Welcome. I want to say a big thank you to all our viewers. Inú mi dùn wípé ẹ̀ ń tune in, ẹ̀ ń wo what is it called? Ẹ̀ ń wo program wa. This is Brass Band Chronicles. Brass Band Chronicles as the brass band history. That is Gbokos. Gbokos in the southwest of Nigeria. And on today's edition, I have as much said as an Ẹja Ńlá. That is, he is a legend, he's a clergyman, he's an achiever, he is a pace setter. He is, in fact, I don't want to put in so much accolades. I will want to invite him because you can see him on the screen. I want to say, Ẹ̀gbọ́n, you are welcome on our program, sir.
Ẹ ṣé púpọ̀, olótú Chief Sam.
Ẹ̀gbọ́n, Quickly, quickly, ẹ bá wa sọ orúkọ yín fáwọn viewers wa, sir.
Inú mi dùn gan. Yes. Ok, orúkọ mi ni Ìgè Adésílẹ̀, táwọn èèyàn mọ̀ mí sí aka Karakiwan, and Ológbòwò náà láti dàgbà láti So and yeah, my first irinṣẹ́ tí mo kọ́kọ́ fi
Good. Ẹ̀gbọ́n, ṣé Olówógbowó náà bí yín sí?
Ológbòwò l'Ékòó, yà.
Ológbòwò dẹ̀ lẹ ti dàgbà, Ológbòwò lẹ ti law school.
Bẹ́ẹ̀ ni.
So precisely, ọmọ Èkó ni yín.
Yà.
Àwọn parents yín, ṣé Èkó náà ti wá?
Èkó kọ́ ló ti wá.
Ibo náà ti?
Awẹ́ lọ́yọ̀ State náà ti wá.
Awẹ́ lọ́yọ̀ State. Okay.
Wọ́n ti wá.
Okay. Ẹ bá wa sọ briefly àwọn schools tẹ́ lọ. Ẹ bá wa sọ briefly àwọn schools tẹ́ lọ.
Lólógbòwò, mo lọ sí Ológbòwò Nursery and Primary School. Láti Ológbòwò, after primary school, mo lọ sí Hope High School. Then mo lọ sí Ọ̀yọ́ State College of Art and Sciences for my A levels, and then nígbà tí mo dẹ̀ ṣe tán, mo lọ sí NCR. Ibẹ̀ ni mo ti kọ́ National Cash Register. Ibẹ̀ mo ti ṣe diploma nínú computer information technology, which is computer programming. Ìgbà mo dẹ̀ ṣe yẹn tán, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú company kan tá à ń pè ní embroidery, lace ni wọ́n ń ṣe níbẹ̀ ní Ìsọ̀lọ̀. That was around 1989, 1990. And then ìgbà tí mo ṣe NCR, tí mo lọ sí NCR, tí mo ṣe tán, tí mo gba diploma ní information technology, computer programming, mo join bank tá à ń pè ní Anthony Village Community Bank. Ìgbà ni wọ́n dá community bank sílẹ̀ ní Nàìjíríà, so I'm one of the pioneer of starting that. Then lẹ́yìn ìgbà yẹn, mo tún lọ sí 3i Community Bank. Lẹ́yìn ìgbà yẹn, mo ní brief encounter pẹ̀lú Commerce Bank, and then after that, ó di pé a wá sí ìlú òyìnbó ní 1996. So bàtà dẹ̀ dé ìlú òyìnbó yìí náà, àtúnkà díẹ̀ sí I. I went to University of East London. I did mo lọ, mo ṣe combine honour, money, banking and finance, BS Honours nínú yẹn. Yeah, mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ náà, à ń ṣiṣẹ́, mo ṣiṣẹ́ pẹ̀lú JP Morgan. Láti JP Morgan, mo lọ sí BBC, Alliance Bernstein and Capital. From Alliance Bernstein and Capital to BBC, from BBC now to actually HH Research and Marketing Group. Then from there to BBC, then London Business School, níbi tí mo ti ń ṣiṣẹ́ ń sìn. Then and then we have what we call NGO pẹ̀lú ìyàwó mi tá à ń pè ní Next Choosing Generation. Máa ń we serve community and then máa ń mentor àwọn ọmọ, and then ní music school tó yẹ pé mi náà mò ń direct ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So within that NGO axis, then yàtọ̀ sí yẹn, a ní RJ Emmanuel Limited, which is project management consultant company, which is my wife is the CEO, I'm the finance director. And then along the line, nígbà tí mo dé ìlú, Church of the Lord ní, I wà ní Church of the Lord. I was also a deacon there, and eventually I become the music director fún Church of the Lord, both Europe and America, for years. Then láti Church of the Lord, a kúrò ńbẹ̀, I join Redeem. I wà ní Redeem, RCCG The Fountain ní Barking fún odidi ọdún 10. Then láti bẹ̀, wọ́n send wa forth and we start our parish just about 5 years ago Ó máa pé 5 years ní, ó ti pé 5 years ní January anyway. I'm the assistant pastor, my wife is the pastor. And then sha, that is story of me.
Very good.
Okay, and along the line, I released my first album, which is called Tunes of Praise, in 2014. Yes, if I'm right. And then just 2 years ago again, I released another album called Afro According to the Gospel by Kaka.
Gospel. Very good. Ẹ̀gbọ́n, you are known as Kakaki One.
Yeah.
Quickly, báwo ni appellation Kakaki, Kakaki, Kakaki? Because èmi náà gbọ́njú wá mọ̀ yẹn as Kakaki ni. Báwo ni, how do we come about orúkọ yẹn?
Nǹkan tó ṣe ń pè mí Kàkàkí ni pé ní Ológbowó, èmi nìkan ni mo jẹ́ ẹni tó ń fún fèrè gẹ́gẹ́ bí member Boys Brigade. So tí n bá dẹ̀ ń practice nínú ilé wa, ó máa ń pariwo, trumpet, instrument tó jẹ́ ariwo ni.
Ìdààmú àdúgbò.
Ó mọ̀ mí. So tí bàbá ò bá ti sílé ni máa ráyè ṣe, bọ̀ tí bàbá bá wà nílé, mi ní lè pariwo. Ìgò Coke la máa fi ń dí ẹnu bẹ́ẹ̀ yẹn kó má bàa pariwo.
Pariwo.
Gbogbo ará àdúgbò ló mọ̀ pé Kàkàkí ni mò ń fún. Kí dẹ̀ ni àwọn ìyá àgbàlagbà tó ń mọ nǹkan tó ń jẹ́ trumpet, wọ́n á ní kàkàkí yẹn ló fi ń pariwo sí wa létí, kàkàkí yẹn ló fi ń pariwo sí wa létí. So láti ibi tí mo ti tó ti bẹ̀rẹ̀ sí ní pè mí ní Kàkàkí ni ẹ̀dẹ̀ tó bá ń ṣe nǹkan ládùúgbò náà, tí n bá pé àwọn ń ṣe wake keeping àbí nǹkan kan tó jẹ́ bí èmi náà máa wà ń bẹ̀ máa play, so gbogbo àwọn èèyàn máa rí mi pé mo so ibi tí ọ̀rọ̀ Kàkàkí ti jáde.
Tó ti wọlé nìyẹn. Very good.
So nígbà tó tún wá di pé a tún wá sún sí òkèèrè lókè súná, à ń pe bọ̀dá kan ní bọ̀dá Bọ́njẹ́. I stand to be quoted, maybe it is, maybe it is not, but nígbà yẹn lọ́hùn-ún, a bá ń ṣe àwọn orin fàǹtí yẹn, bọ̀dá Bọ́njẹ́ ló máa ń kọ́ wa. A máa ń ṣe rehearsal wa, ìlú sakara àti àkúbà la máa fi ń ṣe practice. So màá máa play trumpet yẹn, àwọn máa kọ orin, àwọn dẹ̀ máa fẹ́ pé kémi fi fèrè yẹn pé orin yẹn báwọn ṣe ń kọ. So táwọn náà bá máa address wọn á ní ó yá, fi Kàkàkí yẹn kọ orin yẹn bí mo ṣe fẹ́. So ibi tí ọ̀rọ̀ Kàkàkí ti
Kàkí ti wọlé òun nìyẹn. Oh, very good. But ẹ̀gbọ́n, ká tó dé point tí ẹ fi kàkàkí lẹ̀, trumpet ní kàkàkí tó fi wá ń di saxophone, ká tó débẹ̀ yẹn, kàkàkí yẹn gangan, that is the trumpet.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe kọ? Platform wo lẹ ti kọ àti ta ló kọ yín?
Ok, ẹ ṣé gan olóòtú, inú mi dùn fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo join Boys Brigade nígbà tí mo wà ní ọmọ ọdún 6 àbọ̀ sọmọ ọdún 7. So a bẹ̀rẹ̀ láti junior section, ok, a dé company section, a dé gbogbo time yẹn, irinṣẹ́ orin tí mo kọ́kọ́ nínú brigade ní side drum. So à ń pè ní side drum. Láti bẹ̀, a tún graduate sí tenor drum tó tóbi jù yẹn lọ díẹ̀. Láti bẹ̀, a graduate sí bass drum tó tún jẹ́ èyí tó tóbi jù nínú ẹ̀. Then láti bẹ̀, mo wá graduate sí èyí tá à ń pè ní bugle tá a máa ń fún. So ẹni tó kọ́ ń play bugle yẹn, ẹni tó kọ́ ń play bugle yẹn, then brigade tí mo join was 19 Lagos Company Gospel Baptist Church. 19 Lagos Company Gospel Baptist Church lẹ́kọ̀ọ́. Ó wà níbi Apọ́ngbọ̀n yẹn. Ẹ bá ti gun bridge yẹn, ẹ ti rí ó yìí wà ń bẹ̀ dọ́là. So à ń pè bọ̀bọ̀ kan ní Yẹmí Lálùdé. We are almost the same age, but
Ẹ̀gbọ́n, ṣe rántí year yẹn? Ṣe rántí year yẹn, about when nígbà yẹn?
Ẹ mo máa dé yà ẹ nísìn, and we are talking of 78, 79 now.
Very good, very good.
Mo wá bẹ̀rẹ̀ sí ní, èmi náà bẹ̀rẹ̀ sí ní play bugle yẹn, but àwọn ń pe ẹ̀gbọ́n kan, I cannot, no matter what nǹkan tí mo lè gbé ṣe nínú fèrè funfun lọ́jọ́ tèmi yìí àti ibi tí mo dé lórí fèrè funfun lọ́jọ́ tèmi yìí, kí n má ṣaláì dárúkọ Bọ̀dà Débọ̀ Norman Williams.
Bàbá bàbá.
Like it's my family. We are even go beyond ipe ẹni tó kọ́ mi. Torí ẹni ìgbàkúgbà tí wọ́n bá wá sí London yìí, ọmọdé lèmi.
Even gbọ́ngbà tó wá ṣiṣẹ́ fún immigration fún one year ní London yìí, à ń ríra. Kò dẹ̀ sígbà tí mo máa lọ sẹ́kọ̀ọ́, wọ́n máa wá mi kàn, a máa jókòó. Is my, I don't know, is now my family brother. Let's put it that way.
Bàbá gbogbo wa.
So àwọn à ń pe bọ̀dá kan ní Bọ̀dá Àjàyí Òkèwùmí, àwọn lọ̀gá wa ní brigade ní 19 Lagos Company. Ọ̀rẹ́ ni wọ́n, ẹgbẹ́jọ ni wọ́n. Àwọn ni wọ́n wá invite Bọ̀dá Débọ̀ wá ní ọdún náà. And I think this was 1979, if I get it correctly. Bọ̀dá Débọ̀ wá, wọ́n fún fèrè yìí ní ọjọ́ yẹn, orí mi wú.
Kai.
He was so amazing. Àwọn nìkan ni o, kò sí any other person. Tí Bọ̀dá Débọ̀ yìí bá ń fún fèrè, wàá rò pé bí èèyàn mẹ́rin ló ń fún fèrè ni.
Ọlọ́run. Ọlọ́run.
Mo ṣáà ń wò wọ́n, mo ń wò wọ́n, mo ń lu side drum yẹn, mo ṣáà ń wò wọ́n bọ́ yẹn ń ṣe. Màmá ṣe máa lọ bá wọn. Mo ní, "Ẹ̀gbọ́n, mo fẹ́ kọ́ bẹ́ẹ̀ ṣe ń fún fèrè yẹn." Ọkọ̀ kọ note C, key of C. Wọ́n ṣe máa, we have three buttons. Nǹkan mẹ́ta la ní lórí fèrè. Wọ́n kọ̀ kọ fún mi. Wọ́n dẹ̀ sọ bí ṣe máa place ẹnu mi sí orí mouthpiece. Of course, we have trumpets as member of Boys Brigade. Bọ́ ẹ lọ tán, bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Gbára gbára gbára, mo lè play orin kan, mo lè play orin méjì. So I spend most of my time ní church. Gbogbo àkókò mi church ni, because ibi kan tó lè lọ látàárọ̀ tí bàbá wa ò ní sọ̀rọ̀ nìyẹn. Tó bá béèrè pé bo ló wà, tó bá ló wà ní church, ìyẹn ti tó wọn, wọn ò ní sọ̀rọ̀.
Come on.
So wá di pé by times has progressed, mo bẹ̀rẹ̀ sí ní play bẹ́ẹ̀ ní church, mo ń play, mo ń play. So brigade dẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àwọn tí ó bá jẹ́ bíi ògbóǹta fún brigade, tí wọ́n jẹ́ bíi bàbá ẹgbẹ́ fún wọn, tí ìyá wọn bá kú àbí tí bàbá wọn bá kú, àwọn nìkan ló máa ń jẹ́ kí brigade lọ play fún nígbà yẹn. As we progress, bá ṣe ń lọ, ẹ̀ máa ń ṣe anchor 83 brigade camp, àbẹ̀rẹ̀ sí ní pàdé ara wa, ara àwọn tó ń fún fèrè. Bọ̀dá Débọ̀ still on top there as usual. So Bọ̀dá Débọ̀ wọ́n ṣe máa wá. So the last time tí Bọ̀dá Débọ̀, the next time tí ìgbà kejì tí Bọ̀dá Débọ̀ máa wá, wọ́n rí i pé mo ti ń fún fèrè yìí, inú wọn dùn. Mo bá wọn play, play together, inú wọn dùn gan pé ah, kíákíá bẹ́ẹ̀ yẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní play trumpet nìyẹn. Along the line, mo join choir, torí ìdajì wa ní brigade náà ni choir member ní church.
Choir member.
So ní choir, organist méjìlá ní. A ní Mr. The main one is Ogunaike, mo dẹ̀ gbàgbé orúkọ wọn sìn, àwọn Olóròdé. But Mr. Ogunaike is a music person that read music. He can sight read. That is his job. Iṣẹ́ wọn nìyẹn. So ní choir àgbà yẹn, wọ́n máa kọ́ wa ní bó ṣe ń sight read. Gbogbo nǹkan, everything la ní opportunity láti mọ̀ nípa béèyàn ṣe ń play irinṣẹ́ orin. But èmi, nítorí pé mo ti mọ practical láti play trumpet yẹn, mi bother ń pa theory side, which I later regret because it come to play, but later on I try to find my way round it. So bá ṣe ń ṣe lọ nìyẹn. Ó wá di pé à ń play káàkiri lọ sí other brigade company, Second Lagos Company, Ológbòwò, First Lagos Company, Èbúté Èrò, Arọlọ́yà, St Peters, gbogbo ẹ̀bẹ̀ yẹn, tó di pé gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ríra wa pé ok, alright. So láti bẹ̀, àwọn ti mainland, àwọn bíi Yínká Òṣìdẹ́yìndé, Gbẹ̀ngà Létílé, Gbẹ̀ngà Lálẹ́yẹ. Then ní upper mainland, a ní Lékè ọmọ ìyá Ìjẹ̀bú. Bàbá ṣe ń sọ lọ, màmá mú point bí ṣe meet everybody lẹ́yọ kọ̀ọ̀kan.
Very good.
So a ní wọn bẹ́ẹ̀ yẹn, but ní island of the island, a ní Jùwọ́n, òun ló lead Jùwọ́n. Then ṣe mọ̀ pé lákòókò yẹn náà, a ní nǹkan tó ń pè ní African Lads and Lasses.
That is, yes.
Àwọn guys kan wà, àwọn èèyàn kan wà tó transit láti African Lads and Lasses sí brigade. Ara wọn, Káyọ̀dé Dúróṣinmí, yeah, Salem, Káyọ̀dé Dúróṣinmí, Èmi àti Káyọ̀dé Dúróṣinmí àti Muka, àwa di Second Lagos Company mu, even though I'm from 19 Lagos Company, but Káyọ̀dé yìí, àjọ lọ sólógbowó ni.
Bethel àti Salem.
But òun, ọmọ African Salem ní Broad Street ni. As far as I know, Káyọ̀dé Dúróṣinmí, but nítorí pé gbogbo àjọ lọ sí school, ó easy fún Ológbowó, so ó wá join wọn báyìí. But ní in the early 80s, between 81, 82, 83, àwọn Gbẹgẹ́, àwọn di arọlọ́yàmù in the island. Àwa wà mi Káyọ̀dé, àwa wà ní main island gangan gangan. Ṣó ti yé bẹ́ẹ̀? So tí n bá sọ pé àwọn Gbẹgẹ́, I'm talking of the Fakolujo brothers. Àwọn Fakolujo brothers, we have Láolú ọmọ Arọ.
Ẹ̀gbọ́n, ṣé Boys Brigade la ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹ báyìí?
Boys Brigade la yìí ń sọ̀rọ̀ nípa èyí báyìí.
Very good.
Mo Boys Brigade ni.
Very good. Very
Gbogbo àwọn tí mo mọ̀ yìí, mo mọ̀ wọ́n through Boys Brigade ni, kò ń ṣe through any other thing kó tó wá di pé Gbókòs or any other thing ń wá tẹ̀lé. Understand? Through Boys Brigade, pé tí brigade bá ń ṣe nǹkan, a bá lọ sí Service, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, outing, we all meet together, we see each other, you understand?
Enrollment service, outing.
So we see. So bá a ṣe bí ó ṣe di pé mo mọ̀ wọ́n nìyẹn. Bọ̀dá Adébọ̀, mi ò mọ̀ wọ́n from nowhere, through brigade ni. Even later ni mo ṣe mọ̀ pé Bọ̀dá Adébọ̀ gan, ẹ̀gbọ́n Ọ̀bẹ́kì ni, ẹ̀gbọ́n Jùwọ́n ni, because mo mọ̀ Jùwọ́n on a separate level. Well, a máa débẹ̀ yẹn.
Most of us.
Bàbá ṣe ń sọ lọ, a máa débẹ̀. So mi ṣe mọ̀, so gbogbo àwọn ní time yẹn tá a mọ̀ pé wọ́n ń fún fèrè. So ní island, a ní Jùwọ́n, a ní Wálé Fisher, Túnjí Gapto, Túnjí Ògúnlànà, ó ti late. Wálé Fisher late, Túnjí, àwọn méjì yẹn wọ́n ti ṣaláìsí nísìn. Then a ní Láolú ọmọ Arọ, òun náà ti ṣaláìsí nísìn. Then àwa láwọn Fakolujo brothers, àwọn yẹn ṣe pé wọ́n play. Mo rántí yíyà náà, bóyá 1981 àbí 82 or 83, I can't remember precisely, nígbà tí bàbá Fakolujo kú, mo lọ play ibẹ̀, mo pàdé Gbẹgẹ́. Gbẹgẹ́ wà ń bẹ̀, Àǹjùwọ̀n, Láolú wà ń bẹ̀, Fisher wà ń bẹ̀, Túnjí wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀, Bọ̀dá Adébọ̀ wà ń bẹ̀ ní show yẹn. Was a very massive show. Fèrè ń pe fèrè ránṣẹ́ ni ní ọjọ́ alẹ́ ọjọ́ tí mo ń sọ yìí. Then àwọn Fakolujo brothers, Túndé Fakolujo, Túndé gan àti ẹ̀pàdé ní London years back now, about 7 or 8 years ago.
Ẹ̀gbọ́n. Massive show tẹ́ sọ yẹn, about when? What year? What year ni?
So I think maybe 1983 or 84, I can't remember precisely ní ọdún náà lọ. Then another massive show tó tún jọ òun nígbà tí baba Williams kú ládùúgbò wa. Ẹ mọ̀ pé àwọn Williams, Ológbòó ló ń lọ, but wọ́n ní affiliation pẹ̀lú Arọlọ́yà. So àwọn Jùwọ́n, Gbẹ̀gẹ́, Wálé Fisher àti Gapto, àwọn wá pẹ̀lú Arọlọ́yà. Wọ́n wá bá wa lólógbòwò because Ológbòwò ní Williams family house wà. Àwọn tó ń jẹ́ Williams gangan, family house wọn, Ológbòwò ló wà. Wọ́n wá, so àwa náà tí Ológbòwò, church Ológbòwò gangan, which is Second Lagos Company Boys Brigade, which is èmi, Káyọ̀dé, àwa náà wá join show. Ọjọ́ tá à ń sọ yìí, ó ní agbára. Fèrè tún pe fèrè ránṣẹ́ ní ọdún tí mo sọ yìí. I think this one will be 1980, well, 86 or 87, if I can get it correctly. But tí n bá pe Káyọ̀dé, Káyọ̀dé lè rántí, àbí Gbẹgẹ́, àwọn lè rántí precisely. So fèrè pe fèrè ránṣẹ́ lọ́jọ́ yẹn, àwa fèsì ara wa ni. Àwọn St Peters báyìí, Ológbòwò báyìí, but try lọ́jọ́ yẹn, jù wọ́n try lọ́jọ́, gbà fún jù wọ́n try, jù wọ́n try lọ́jọ́ yẹn, mo gbà fún lọ́jọ́ yẹn. Ó fún kinní kan, fèrè ló ń jẹ́ bẹ́ẹ̀.
Come on.
Ah, fèrè, ah, tọ́ba ní kéèyàn solo láyé yìí ní time yẹn, mi ti rẹni tó ń solo tó Gbẹgẹ́. So ibi tí èmi àti Gbẹgẹ́ ti àti click nìyẹn. Wọ́n á di pé padà pé, ah, good trumpet kínní kan, sábà bẹ̀rẹ̀ sí í sọ̀rẹ̀.
Very good.
So tó bá ní show, á pè mí, wá lọ àjọ lọ ṣe. So gbogbo time yẹn, Gbókòsì ti ń wọlé díẹ̀ díẹ̀ díẹ̀.
Aha, ibi tá à ń bọ̀ nìyẹn. So, ẹ̀gbọ́n, ẹ ṣé gan. So, viewers, I want to welcome you if you are just joining. This is Brass Band Chronicles.
That is to say, the brass band history in the southwest of Nigeria. We are happy to have you, and we have our legend, Ige Adeshile, on our program. That is the Kakaki one. I am broadcasting from Denmark, linking up in the UK. So you are welcome. Ẹ̀gbọ́n, láì fi kan pè kan, mo fẹ́ béèrè lọ́dọ̀ yín wípé kẹjọ at this point in time, kẹ́ bá wa sọ kí lẹ mọ̀ nípa history kí náà ti ń pè that is Gbokos, that brass band. Bó ṣe transcend, that is bó ṣe kúrò láti Boys Brigade tó fi ń di kí lorúkọ ẹ̀, Gbokos.
Gbokos.
Kí lẹ mọ̀ and how do we come about that name?
Okay.
Gbokos.
Ẹ jẹ́ kó dá yín lóhùn báyìí. In the early 80s, à ń pe ẹnìkan ní Sunday Gbókùgbókù. Ọmọ Island ni. Ọmọ Angbókù is a fearless guy. Ọmọ Island ní Sunday Gbókùgbókù. So wọ́n máa ń pè ní Gbókùgbókù Gbókùgbókù. But nǹkan tí Gboko sì fi bẹ̀rẹ̀ ni mo fẹ́ sọ yìí. Ní brigade tá a bá lọ play, wọ́n máa ń fún wa lówó.
Very good.
Gbogbo owó yẹn a máa kó fún àwọn ọ̀gá wa.
Màá kó fún church.
A máa kó fún church, a máa kó fún captain, and I believe, mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo St. Peter's, Breadfruit, gbogbo ẹ̀ All over, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn.
All over. All over.
Initially, ní àkọ́kọ́ bẹ̀rẹ̀, àwa ò rí i pé nǹkan ta lè fi máa make owó ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àwọn tó máa ń pè pé kí brigade wa play lókun wọn, àwọn èèyàn gbóǹkàn, àwọn èèyàn gidi nínú church tí wọ́n jẹ́ bíi matron àbí patron fún Boys Brigade ni.
Very good.
Pé brigade ó jẹ́ organization tó wà discipline. You can't do anything anyhow.
Church organization.
It's a church organization, but wọ́n ní this kind of military discipline. Ẹ jẹ́ n sọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ pé, oh, you cannot go outside the norm. You are controlled. You can't do any other thing. You are there. The instrument you are playing is for them. But nígbà tó ti wá di pé àwọn èèyàn jàǹkàn tí ẹbí wọn bá kú, wọn á ní pé kí brigade wá play. A play ní wakekeeping, a tún bá wọn gbé òkú yẹn lọ sí ìtẹ́, a play lẹ́yìn hearse, a play lọ. Ó ti wá ń di à ń ṣe lọ bẹ́ẹ̀ yẹn, tó wá di pé owó tá a bá gbà mẹ́, wọ́n ń fún wa lówó, tá a bá play wọ́n á fún wa lówó. Ẹ̀mẹ́ gbá innocently, àwọn máa gba gbogbo owó, a máa kó lọ fáwọn ọ̀gá. Ó ti wá di pé ó wá ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, a wá rí i pé ẹ̀dùn náà, gbogbo owó tá à ń kólẹ̀ yìí náà, àwa tá à ń ṣiṣẹ́ gangan, àárí nǹkan kan gbà tó bẹ́ẹ̀. But màá fi ti gospel ṣe example ní church tèmi ti wá. Ní ìgbà kan, tá bá lọ play bẹ́ẹ̀, gbogbo tá bá gbà, àwọn captain la máa ń kó fún. A dẹ̀ máa ń travel, wọ́n máa ń gbé wa travel gan, a lè lọ sọ́yọ́, Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So gbogbo tá a bá máa ń gbà yẹn, wọ́n máa ń jẹ́ kó yé wa pé tá a bá lọ bẹ́ẹ̀ yẹn kọ́, owó yẹn la máa fi jẹun, lọ́ máa fi ra nǹkan fún wa, àwa náà gbà bẹ́ẹ̀. Ńgbà tí ní family mi gangan leléyìí ti bẹ̀rẹ̀, tí màmá first wife daddy wa ṣaláìsí, wọ́n wá invite, torí bàbá mi is also the patron of Boys Brigade, Chief Adesile. So we went there. Nígbà tá a débẹ̀, a pa owó. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ síwájú. A lọ sí Ògbómọ̀ṣọ́ tí wọn ò treat wa, tẹ́mi fi pé wọn ò treat wa dáadáa. Wọ́n á pe, ṣé mi ni rebel? Rebel ni mí. Wọ́n á pe àwọn guys, èmi náà mo ń play, èmi náà ni lead trumpeter. Àwa pa owó lọ́jọ́ yẹn, a pa owó gan. Wọ́n á pe, à ń pe boy kan ní Yẹmí, Yẹmí Adélẹ́kùn. Wọ́n á pe gbogbo owó yìí o, à ní kólẹ̀, a máa pín sí méjì ni, a kó half fún un. Ṣé a dẹ̀ ti mọ̀ pé the following weekend à ń lọ sÓgbómọ̀ṣọ́? Yẹmí, gbogbo owó yìí à ní kólẹ̀, half la máa kó fún wa, náà máa tọ́jú ilé. Ògbómọ̀ṣọ́ tá à ń lọ yìí mẹ́, Wọ́n fún wa lóúnjẹ o, wọ́n fún wa lóúnjẹ o, owó yẹn la máa fi
Take care ara yín.
Ibi tí kíní yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ díẹ̀ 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 nìyẹn. Ó wá di pé, ah, àwọn boys wá wò pé ṣe báwa gangan là ń play, but ìbẹ̀rù bójó brigade ó sì ń wà ń bẹ̀, nítorí irú èmi ń sìn, bàbá mi like bí ṣe máa ń play in church, but wọn like pé kéèyàn lọ play níta. Tó bá dẹ̀ lọ report mi nílé pé mo ṣe báyìí, ah, discipline yẹn pọ̀. So ibẹ̀ yẹn ní gbogbo kíní yẹn ti ń wá pé, ah, a lè ṣe kíní ìfúnra, a lè ṣe kíní ìfúnra. At one point in time, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe, táwọn gbẹgẹ́ ti bẹ̀rẹ̀ ní island yẹn, àwọn Captain Dada, àwọn Bọ̀dẹ́ẹ̀bùn, àwọn, because Captain Dada, he was the head of the battalion for Boys Brigade in the whole Lagos, the Lagos battalion. Débi pé wọ́n máa ń stop àwọn èèyàn tó máa ń play fún òkú bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbà, wọ́n dẹ̀ lè ṣe, because as of that time ní Nàìjíríà àbí l'Ékòó as a whole, brigade nìkan ló ní absolute monopoly control of that kind of thing. Lẹ́yìn yẹn, ọlọ́pàá, brigade ló kàn. O kò lè gbé instrument yẹn anyhow. So wọ́n ní that kind of power, which gave us problem at the beginning, but as times goes on, ó rẹ̀ wọ́n, wọ́n fi wálẹ̀ pẹ̀lú tiwa. So abẹ, but the point ni pé nígbà yẹn, gbogbo àwọn tó ń ṣe tí wọ́n bẹ̀rẹ̀ gbókòsí yìí, brigade ní gbogbo everybody. Brigade ní everybody, either ní mainland ni o, ní island ni o, tó bá jẹ́ member Boys Brigade, wàá jẹ́ African Last and Last. Àwọn tí mo wá mọ̀ ní African Last and Last nígbà yẹn, à ń pè bọ̀bọ̀ kan ní Ṣẹ́gun, and there's another man tá à ń pè ní Ọba Solomoni. Wọ́n wà ní African Last and Last Ereko nísàlẹ̀ Èkó lólógbowó, you understand?
Yeah.
So a máa ń ṣiṣẹ́ together. Ibẹ̀ ni à ń pè bọ́ọ̀ kan ní Déwálé Tàlàsó. Ibẹ̀ lòun ti transit lọ sí Second Lagos Company Olówó Gbowó, bí Káyọ̀dé ṣe transit láti African Salem ní Broad Street, African Last and Last, lọ sí Second Lagos Company. Ṣe ti rí báyẹn sìn?
Yes.
So tí gbogbo wa, but the bottom line is gbogbo wa yẹn, àjọ lọ sólógbowó ni. A jẹ́ senior síra wa. Irú Déwálé, àwa sínú ẹ̀ lólógbowó. Èmi àti Káyọ̀dé, ìkọ̀ọ̀kan náà ni wá, the same year la wà. So gbogbo àjọ lọ sólógbowó, so a ti mọ́ra wa láti primary school, so ó easy láti transit.
Relate.
Along the line, ní gbogbo early 80s yẹn, let me say 1979, 1980, àwọn gbẹgẹ ti wà níbi tán wà yẹn ní Arọlọ́yà, ní gbogbo island yẹn. Arọlọ́yà is the best Boys Brigade band. Tẹ́ pé tán bá dúró tán báyìí, ẹ̀yin gan ẹ̀ gbà ní fully, you understand? Pẹ̀lú likes of Wale Fisher, Jùwọ́n, Túnjí Gapto, Túnjí Gapto, Gapto la máa ń pè. So òun náà ti kú sí, Wale Fisher kú sí London bíi Túnjí kú sí Nàìjíríà. So báyìí máa ń lọ káàkiri nìyẹn. So ńgbà tó wá di pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní play, tówó ti bẹ̀rẹ̀ sí ní wọlé, táwọn boys ti bẹ̀rẹ̀ sí ní rówó, káwọn pé, ah, a lè make owó nídìí kínní. Nínú ẹ̀, the first saving account tí mo máa kọ́kọ́ ṣí, owó gbókòsì ní pẹ̀lú post office tó wà ní CMS, and that was 1982. That was my first savings account. Owó gbókòsì tí mo kọ́ gbà nígbà yẹn, òun mo lọ fi pé, ah, owó yìí, kí n kàn má máa fi jẹun, kí n má máa fi jẹun, kí n má máa jẹun, lọ fi create, kí n máa fowó díẹ̀ díẹ̀ sínú account. So mo bẹ̀rẹ̀ pẹ̀lú owó gbókòsì yẹn gbà yẹn. So òun lọ bẹ́ẹ̀. So ní island, àwa ti di island pín sí méjì. Àwọn gbẹgẹ́ wà níbi tó wà yẹn ní upper campus, campus area níbi tí Arọlọ́yà wà. Àwa wà lórí Ológbòwò ní island ń bí. So àwa ń lọ. Ẹni tó tún wá join wa láti campus ní Muka, ó wà ní ìlú yìí ń sìn. So ó jẹ́ àwa mẹ́ta, Káyọ̀dé dúró sí mi, èmi àti Muka, àjọ ń rànà pẹ̀lú Ológbòwò Second Lagos Company, because Ológbòwò ó ní àwọn who is who in Nigeria. So kò sí ní ṣó máa wá, tí ṣó bá wá láti gospel, which is my home church, ó máa wá láti bẹ̀rẹ̀. So à ń lọ débi pé owó yẹn pọ̀, débi pé a dá uniform. I can categorically say wípé Ológbòwò was the first brigade, boys brigade tó dá uniform yàtọ̀ sí uniform brigade fúnra rẹ̀. The first uniform tá Gbà yẹn was cream.
Ceremonial uniform.
Ceremonial uniform, cream. Àwọn ológbò ló kọ́kọ́ dá sílẹ̀. Àwa owó wa, owó Gbokos, owó tá a realize nígbà tá a lọ play, òun ló fi rán uniform yẹn. Ìyẹn ó padà wá ṣe, wọ́n padà wá ṣe kẹ́ńtà ẹ̀ against me, but ìyẹn another story ni. But bí Gbokos ṣe bẹ̀rẹ̀, so orúkọ Sunday Gbókùgbókù yẹn tó di pé à ń play lẹ́yìn òkú ló wá di Gbókù ẹ Gbokos, Gbókù ẹ Gbókù ẹ, òun lọ short sí Gbokos, òun ló wá di Gbokos lé nìyẹn. So bọ́ọ̀rọ̀ Gbokos, Gbókù ẹ, bó ṣe wá nìyẹn. But initial person tó ń jẹ́ bẹ́ẹ̀, Sunday Gbókù, òun ló máa ń gbé gbogbo òkú tó bá kú sí títì ní Lagos Island, òun ló ń gbé. So nígbà tó di pé brigade ń play lẹ́yìn as láti Broad Street lọ sí Ìkòyí lọ bí rúsìn tó wá pé òkú yẹn ológbowó ni, Ìkòyí ló máa sín sí. A máa bẹ̀rẹ̀ láti Broad Street, a máa mú dé Ìkòyí ní live, a máa play tẹ̀lé òkú lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ìyẹn lọ bẹ́ẹ̀ for years, you understand? So but like I said, nǹkan tó push àwọn boys tó fi di pé àwa ń ṣe fúnra wa, ta kúrò nínú Boys Brigade, òun ni pé àpá owó kan má rẹ̀ fún wa ní nǹkan tó tọ́ sí wa, àwa náà bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n sí i. So wẹ́ pé ok, a lè ṣe kíní yìí fúnra wa, but issue táwa kọ́kọ́ ní, níbo la ti fẹ́ rí instrument?
Ọgbọ́n wo lẹ wá ń dá sí?
Àwa máa ń lo instrument ṣọ́ọ̀ṣì náà ní kọ́lọ́ ń dáríjì gbogbo wa. Àlọ́ kò lẹ́yìn àbáìbù church section, àkólùjáde tiwa, àlọ́ gbókòsì nìyẹn. Ìlú church náà la fi bẹ̀rẹ̀. Nígbà tó wá yá, tó lọ díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn, lára one of our guy kan ní Èbúté Mẹ́ta, mi ò ní dárúkọ ẹ̀, òun wà ní Navy. Èmi gan bá wọn play ní Navy band at one point in time. So a máa ń gbàlú lọ́dọ̀ ẹ̀ títí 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 tí kó tó di pé bọ́ọ̀ yìí lójú ẹlẹ́gba, òun náà ní òun fi rent ọtí oníkálukú ti wá rí ọgbọ́n dá sí i. So bí ọ̀rọ̀ Gbókòsì ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹni tó wà lójú ẹlẹ́gba yẹn, ṣe rántí orúkọ ẹ̀ ṣá?
Àmúdẹ̀ rántí ẹ̀yìn tó ti ṣaláìsí sí i, kí ni bẹ́ẹ̀ forúkọ ẹ̀ síbẹ̀ làwọn boys ẹ.
Yẹmí. Yẹmí.
Yẹmí ojú ẹlẹ́gba, God bless you, God bless you. So ọdún ẹ̀ láti tún máa lọ gbàlù, but gbogbo kinní yìí náà, ó wọnú ara wọn ni, ó wọnú ara wọn síra wọn ni, but nígbà yẹn náà.
But ẹ̀gbọ́n, Ẹ̀gbọ́n, ẹ má bínú pé mo interject.
Yes.
Time tí ẹ face probably bóyá hardship àbí nǹkan ò lọ straight pẹ̀lú Boys Brigade, tẹ́tí ń dàgbà show fúnra yín yẹn, tẹ́tí ń make owó, tẹ́tí ń save owó. Tẹ́ bá lọ shows ńgbà yẹn, kí ni sharing formula? Báwo lẹ ṣe máa ń pín owó? Unlike ìgbà tẹ́ wà ní Boys Brigade tó jẹ́ pé owó ẹ máa kó gbogbo ẹ̀ lọ fún captain, captain á kó lọ church, àbí ẹ̀ mọ́ bọ́n ṣe ń ṣe. Báwo lẹ ṣe?
Sharing formula wà. Ẹ ṣe gan olóòtú. Sharing formula wà. Tó bá gbéṣẹ́ wa, èmi ló máa ń sábà gbéṣẹ́ wa fún. Ṣé mi ni màá pa àwọn boys wa? Ẹ jẹ́ ká sọ pé bóyá wọ́n gbéṣẹ́ yẹn wá ní ₦1,000. Ẹ a máa rent ìlú, a máa rent gbá, a máa rent àwọn ayọ̀ yẹn kò ń bẹ̀. But as a main person, èmi ti fi kan sápò already. Ṣó ń yé ń sìn? Àwọn tó bá tún súnmọ́ mi díẹ̀ díẹ̀ díẹ̀, a máa já fáwọn náà, because guarantee ti wà pé bá ṣe ń lọ yìí o, a máa make owó. Ọdún gbà mí, a kì í rówó pa. Tá a bá wá rówó pa yẹn, àwa padà sí owó tó fún wa yẹn, àrọ̀rà pín. But sharing formula yẹn náà ni wípé àwa tá a jẹ́ senior, à ń gbowó ju àwọn tí wọ́n kéré sí wa lọ. But gbogbo interview tí ẹ ti ṣe sẹ́yìn, wọn ò dárúkọ àwọn kọ̀ọ̀kan ò tó ń lu ìlù. Èmi á wá dárúkọ wọn nísìnyí fún yín, nítorí pé ẹ a focus sórí àwọn tó ń fún fèrè nìkan. Àwọn tó ń lùlù náà ṣiṣẹ́. Àwọn tó ń lùlù, if I could remember, ní Island, ẹni tó ń play bass fún wa ní Ológbowó, à ń pè ní Macaulay Gbadebo Macaulay. Ní Àgọ́jàyè, Múyìwá là ń pò òun, òun ló ń play bass. Táíwò Ògè, ìyẹn ń play side drum. Èyí wù mí lu tenor. Èyí wù mí yẹn wà ní Switzerland. In fact, òun ló kọ́kọ́ travel nínú gbogbo group yẹn lọ sí ìlú òyìnbó. Now, tẹ́ bá wá lọ sí Upper Island, in terms of the Fakolujo brothers, àwọn wọn lẹ́ni tó ń play bass, wọn lẹ́ni tó ń lu tenor, wọn lẹ́ni tó ń lu side drum. Later later ni Di Méjì ṣẹ̀ wá kọ́ mi. Di Méjì ń play from the get go. And when we talk of side drum nígbà yẹn, ah no, forget it, I give it to him because àwọn yẹn súnmọ́.
You give it to who?
Di méjì. Ah, it's very good. Tó bá dẹ̀ tún gbá bass drum náà mú báyìí. Ah, so gbogbo olù generally, I give it to him there, you understand? Bí yẹn ṣe ń lọ nìyẹn, gbogbo wọn nìyẹn tó ń play nígbà yẹn lọ́hùn. Ṣó yẹ sí?
Ẹ̀gbọ́n, Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ extract a lot of I mean substance from content. Dimeji ní snare and ó cut across gbogbo ìlú. Then nígbà yẹn àwọn wo ni seasoned bass drummer aside Dimeji, àbí seasoned side drummer or tenor drummer?
Ok, season bass drummer ní island nígbà yẹn, ó tẹ̀léra wọn ní pèlèpèlè. Ní Ológbowó, a ní bàbá kan tá à ń pè ní Gbádébọ̀ Macaulay, òun ni. Ní ọ̀dọ̀ tiwa ní gospel, a ní ẹni tá à ń pè ní Shanka Murphy la máa ń sábà pè, òun náà ti kú ń sìn. So tẹ bá lọ sí mainland, àwọn méjì à ń pè Ọ̀tọ̀ Lórìn tó padà wá fún fèrè fún Fẹ́mi Kútì, bass drum ló ń play. Then Animuyiwa, ọmọ Àgọ́jà ìlòun, àwọn Ọ̀tọ̀ Lórìn yẹn CAC alágo méjì ló wà. Then Aníṣẹ́gun Ògèdèǹgbé, bass drum lòun náà ń play ní gbogbo time yẹn. So I'm talking of this period now, the timeline now is we are talking of 1984 to 1986, 87. Bass drum ni gbogbo àwọn yẹn lù. Then lórí side drum, a máa mú Táíwò Ògè láti Àgọ́jàyè. Ṣòye yín? Ọ̀tọ̀ náà ó lè play side drum, ó lè play bass, because at one point in time gbogbo àjọ ń lọ sí play. Then another person táwọn èèyàn tún mọ̀ tó ń play trumpet gidi, òun ni Tiwalade tó padà wá play trombone fún Fẹ́mi Kútì. 86, no, 80, from 84 to 86 àjọ ń play. Èmi máa ń lọ kó gbé wọn tí n bá gba show, máa lọ gbé wọn, a máa travel lọ sáwẹ́, a máa travel lọ sí Ìjẹ̀bú, lọ sí gbogbo ẹ̀ ní gbogbo period of that time, you understand? So those are the seasonal people tó yẹ pé a mọ̀, yàtọ̀ sáwọn ọmọ African Last and Last òye. But we are talking of Boys Brigade right now. So àwọn tó jẹ́ seasonal people nìyẹn. Ní irú Ológbòwò ń sìn, òye ló ń play side drum, òun àti Táyé Akínyà. Later, Táíwò Akínyà, òun náà graduate sí trumpet. So Déwálé ló ń play tenor drum lólógbòwò. So òye Gbádébọ̀ Macaulay, òun ń play bass drum. So ní Arọlọ́yà, I will say àwọn Fakolujo Brothers, àwọn group àwọn di méjì, kí ni mo fẹ́ forúkọ bọ̀bọ̀ yìí ṣe? So group wọn bẹ́ẹ̀, àwọn náà lọ padà lọ dá Ebony Band sílẹ̀ nígbà tí MIC bẹ̀rẹ̀, ṣe understand? So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bí a ṣe ti mọ́ra wa nìyẹn tó ń lọ bẹ́ẹ̀. But tá a bá ń sọ pé àwọn èèyàn tó ń fún fèrè gidi ní mainland, àwọn kan dárúkọ ká yọ set àwọn bọ̀dá Débọ̀ kú bàbá làwọn yẹn, but ní contemporary títí tèmi, Yínká ní mainland, Yínká Òṣìdẹ́yìndé, Gbẹ̀ngà Lálẹ́yẹ, ẹ̀hún Lékè ọmọ ìyá Ìjẹ̀bú.
Very good.
There is this guy, mi ò rántí orúkọ ẹ̀ ń sìn, òun náà wà ń bẹ̀ ní mainland tá a mọ̀ tó yẹ pé wọ́n máa wá. Then at one point in time, I'm so close to them, mo di ọ̀rẹ́ wọn tó yẹ pé èmi àtọ̀bẹ́kì Yínká, in fact, ọ̀dọ̀ Yínká ni mo ti kọ́kọ́ play trombone, ọ̀dọ̀ Yínká náà mo ti kọ́kọ́ rí saxophone, but mo kàn decide láti dúró sórí trumpet ni nígbà yẹn.
Trumpet.
So a close bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, a wà báyẹn. So at that time, point in time, àwọn ọmọ Ojú Ẹlẹ́gba náà wà bẹ́ẹ̀, but most of them wọn, àwa yìí náà la máa tún lọ bá wọn play trumpet, ṣe gbogbo ẹ̀kọ́ tó di pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní fine level wọn. Dẹ̀ ká tó tún wá lọ sí Ajégúnlẹ̀, set àwọn tábì, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, èmi wà lára àwọn tó káwọn yẹn ní fèrè because a padà wá nígbà tí mo kúrò ní MIC.
Àwọn Mọ́sà.
Incident tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé MIC normally, ju wọn ló wá, ju wọn àti Ṣẹ́gun Disco tó ń play bass drum fún MIC, àwọn ló wá bá mi látọ̀mọ̀ pé, "Ah, ẹ̀gbọ́n kan ti dé láti London o, ó dá band sílẹ̀ o, ó dẹ̀ wá the best of the best trumpeter, and I dey feel pé you are one of them." They came to my house in Apọ́ngbọ̀n. Along the line, èmi àti Jùwọ́n ti wà tó yẹ pé tó bá gba play, àjọ lọ play, a máa code Jùwọ́n, á ní kọ́ ṣe ní ẹ kí ló jẹ́ code ẹ̀ tó bá lò yẹn láníyàn ṣe 50-50. Àwa ti understand the code yẹn. So but àwa ara wa mọ́ra wa. So sharing formula that you are referring to, láníyàn ṣe 50-50 yẹn náà dé MIC o, but technically oníkálukú ní territory tiẹ̀, let me put it that way, you understand? For the island, because ilé mi ni a fi ṣe headquarter ibẹ̀, everybody tá a bá ti ní play, ilé mi la máa ti pàdé látọ̀, àwa máa lọ.
So gbogbo pa àwọn wá sí Badagry, à ń play Badagry láti Apọ́ngbọ̀n ni a máa plan gbogbo ẹ̀, à ń lọ nìyẹn. So bí kíní yẹn ṣe ń lọ nìyẹn, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ nígbà yẹn lọ́hùn-ún náà. Ẹ kò sẹ́ni tó ń rorí pé, ah, owó yìí bá tẹ̀ ṣe ń mèkẹ́ àbí kíní ṣó lè ṣe, kíní ṣó lè ṣe gbá, ṣó lè ṣàwò. But tá a bá wá look back, a rí i pé kíní yẹn fún wa ní opportunity, because most of the houses tí àwọn brigade máa gbé wa lọ, ilé àwọn olówó ni, àwọn tó yẹ pé under normal circumstances ẹ lè rí wọn bẹ́ẹ̀ yẹn, but through Boys Brigade a lè rí wọn. I remember one year, I think bóyá 1989 àbí 1990, we went to go and play in former governor of Central Bank house, Mr. Ola Vincent. Wọ́n gbé brigade bóyá òkú kan ṣá, we went there to go and play. You know, that give us a lot of advantage or opportunity to see big people. And then of it, you understand?
You meet who is.
If you are smart enough.
Ẹ̀gbọ́n, I want to bring you back. Ẹ fẹ́ sọ nǹkan kan nígbà tí Bùrà Túnjí dé láti London tó ń dá whatever tó fi wá bá yín.
So Jùwọ́n àti Ṣẹ́gun, àwọn lọ́wọ́ abẹ́mi lákàngbọ̀n pé ká join MIC, and Jùwọ́n as my padi, mo gbà bẹ́ẹ̀, mo join. Àwa ni pioneer MIC. Jùwọ́n gangan òun ni the main man that started MIC band through Bọ̀dà Túnjí, late Túnjí Okunsanya. I won't forget that man. So we start MIC band, but at the same time, ṣé àwọn pé àwa ti ń ṣe gbókòsì fúnra wa kí MIC tó bẹ̀rẹ̀. So a sì máa ń lọ sí play, èmi sì máa ń lọ sí play. Bá a ṣe ń play, Ọ̀bẹ́kì, may so rest in peace, òun ló kọ́kọ́ introduce mi sí pé ká máa play pẹ̀lú àwọn Sẹ̀lẹ̀. So kò ń ṣe gbókòsì nìkan. So I have my first trumpet tó máa kọ́kọ́ fún mi, church Sẹ̀lẹ̀ ni mo ti gbà. Nǹkan tó jẹ́ pé fún èmi as a person, this is me now, mi ò ní sọ, mi ò ní bu ẹnu ẹ̀tẹ́ lu church aláṣọ funfun, mi ì ní ṣe. Kò sí, wọ́n ní gbogbo wa ló lè, ẹni tí ilẹ̀ bá mọ́ ni bàrà o.
Bàrà o.
Ta ló pé níwájú Olúwa? Kò sẹ́ni tó pé. But when we are talking of music prowess, as nǹkan tí mo mọ̀ nípa music lénìí, I derive it from there. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ Ọ̀bẹ́kì níbi tó wà. Ọ̀bẹ́kì ló yẹ kó lọ play ní headquarter church Sẹ̀lẹ̀ tó wà ní Makoko. Kò lè lọ, ó wá ní kémi lọ síbẹ̀. Mo wá lọ síbẹ̀, mo play. Bó ṣe di pé à ń lọ play Sẹ̀lẹ̀ Ajégúnlẹ̀, Sẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Fèrè tí mo kọ́kọ́ ní, my first personal trumpet, Sẹ̀lẹ̀ tó wà ní Àgùdà, ibẹ̀ ni wọ́n ti fún mi.
Ṣé trumpeter ló fún yín bẹ̀ ni, àbí ṣé olùṣọ́ bẹ̀ ni, àbí ta ló fún yín?
A sọ fún yín sìn yìí, fèrè tí mo gbé lọ, gbogbo bẹ́ẹ̀lì ẹ̀ ti já, àmọ́ nǹkan tó ń jáde nínú ẹ̀, ọmọ Yíbò kan wà kò wò mí báyìí pé, ah, ó ń play báyìí, báwo ló ṣe wá ń lo fèrè jákujàku yìí? Ó kàn bí mi pé ṣé mo lè wá ní next week Sunday. Mo ní mo lè wá, pé òun á ra fèrè fún mi. Níwájú Ọlọ́run àti èmi ò believe o, torí owó fèrè góòlù nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe nǹkan tí irú àwa lè àfọ̀ṣà ní à ń ṣiṣẹ́ ni, iṣẹ́ mélòó mo fẹ́ ṣe tí mo fẹ́ save owó láti ra trumpet?
Ṣé wá ti ra
Ṣọ́ọ̀ṣì náà là ń lò, à ṣáà ń dọ́gbọ́n sí i. So mo bá lọ, mo bá pè wẹ́, either yes or no náà ni, bó bá ṣe ṣe ó ṣe ṣe, bí ó bá dẹ̀ ṣe ṣe, mo bá lọ. Below and ho, mo dẹ̀ débẹ̀ lọ́jọ́ Sunday. Olùṣọ́ ṣọ́ọ̀ṣì yẹn ló gbé fèrè fún mi pé wọ́n ní kí àwọn gbé fèrè yìí fún mi. That is my first trumpet bí mo ṣe ní ni.
Come on.
So the next one tí máa lọ ní weekend yẹn báyìí, ó tún wá jẹ́ wake keeping ní Òkè Pòpò. Ó ní agbára olóòtú. Àwọn èèyàn mọ̀ pé mo gbé fèrè tuntun dání ní show náà lọ́dún náà lọ́hùn. So bí yẹn ṣe lọ ní, so àjọ MIC ń gbà yẹn bẹ́ẹ̀ yẹn. So Gbókòsì ti wá, ó ti wà on the ground nísìn, àráyè ti Boys Brigade mọ́, because a ti rí i pé a lè ṣe fúnra wa, a lè make owó. So oníkálukú ti wà lórí ọwọ́ ẹ̀. But the thing is, tọ́ bá sì pè mí ní church pé kí wọ́n á play, mo máa lọ.
Ẹ máa máa lọ lẹ́ẹ̀kan.
No, I still give them that honour, because nítorí pé Yorùbá sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀ náà, ó ṣe tán tó fẹ́ gbẹ nìyẹn. So and nǹkan kan tí máa sọ leléyìí, the discipline that we had in Boys Brigade, olóòtú, ó help o, ó ṣèrànlọ́wọ́ fún mi.
Gan.
Ah, ọjọ́ mi nìyẹn, ẹ jẹ́ ká fèsì eléyìí. When you come to interview me personally in terms of my achievement, I will bring that one up.
Hallelujah. That's good.
And I will say it today categorically pé ọ̀rọ̀ brigade, ọ̀rọ̀ Gbókòsì yẹn, ó mop up a lot of guys from doing bad things.
Crime, crime.
Ó mop up, kò jẹ́ kójú wa lọ sídìí pé ká máa lọ jalè, ká máa lọ ṣe lé, kò jẹ́ kójú wa lọ. Ìyẹn ló ṣe fà á jẹ́ pé most guys tí wọ́n gba ọ̀nà yẹn, half of them ló wà nílùú òyìnbó lẹ́nìí. Fèrè yẹn náà dẹ̀ ló gbé wọn débẹ̀. The first set of band di Fẹ́mi Kútì, ọmọ brigade wà nù wọn.
Rẹpẹtẹ.
Ọ̀bẹ́kì, Ọ̀tọ̀, Yínká, Tiwalade, ọmọ brigade ní gbogbo wọn. Those are the four major brass player for Fẹ́mi Kútì then. Ọmọ brigade ní gbogbo wọn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ ti kọ́kọ́ travel nínú wa. Set àwọn Láolú ọmọ arọ, àwọn ni the first people tó kọ́kọ́ lọ sí Argentina. That was 1986, around 1986 or 1987, I couldn't remember correctly. So ọ̀nà yẹn tí a ti ń rí green light pé a tá a bá tẹra mọ́ kìíní yìí, ó lè ṣeé ṣe. Even gan èmi tí mo jókòó yìí, à ń pe band kan ní Lobito Band. Wọ́n wà ní ṣẹ́mọ́bí tí bàtàbàtà wà ní Broad Street?
Yes.
Ẹmọ́bí tó ti ń ta bàtàbàtà gangan? Tẹ bá kọjá Kingsway.
Yes.
Hotel kan wà lẹ́yìn ẹ̀, wọ́n ń pè ní Riz Hotel. Gbogbo bẹ̀rẹ̀ lọ ti wó dànù sìn. Àwọn tó bá dàgbà díẹ̀ bíi tiwa ẹ̀ lọ́ máa mọ nǹkan tí mò ń sọ yìí. Hotel àwọn band yẹn ti máa ń play ní 1986 náà ni wọ́n fẹ́ lọ sí Amẹ́ríkà. Wọ́n á ní ọ̀dẹ̀ láwọn fẹ́ mú mi lọ gbọ́, wọ́n á ní mi lè dá lọ sí Amẹ́ríkà láì jẹ́ pé mo lọ sí mi lé. Nígbà tí mo mú wọn délé, bàbá mi lé wọn dànù ní pé ọmọ ta ní kó lọ kàwé, iṣẹ́ alágbe ló fẹ́ ṣe. Bí mo ṣe ní opportunity láti bá wọn lọ nìyẹn.
Bá wọn travel.
But it is okay. Even gan nígbà táwọn Ọ̀tọ̀ àti Gbénga tó máa lọ join Fẹ́mi, ají lọ play ní, torí Ọ̀tọ̀ ọmọ St Finbarrs ni, so a lọ play ní hit wọn. À ń bọ̀ lọ sálágo méjì pé, ah, Fẹ́mi ń ṣe audition kínní kan. Mi tẹ̀lé wọn débẹ̀, àwọn wọlé, èmi dẹ̀ bá tèmi lọ because I was not really have interest of joining any band. So Gbogbo kí nìyẹn ti lọ.
Band nígbà yẹn.
So nígbà tí MIC wá bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ní ṣe MIC lọ, but as bá ṣe ń ṣe MIC lọ, àwa sì máa lọ sí show. Èmi mo máa lọ sí show tèmi tí MIC ò bá ní show. But on this good day, which is very very rare, torí tá bá ti lọ, a máa ń ṣe practice ní Tuesday and Thursday. So by Thursday, wọ́n máa ti lé gbogbo show tá a máa ṣe ní weekend sílẹ̀. But that weekend, olóòtú, kò ṣẹlẹ̀ rí, kò sí show kankan. Parí rehearsal lọ́jọ́ Thursday, ah, director, kí ló ń ṣẹlẹ̀? Director ní kò sí nǹkan kan. Tún wá lọ́jọ́ Friday, kò sí nǹkan kan. Ṣẹ́gun Disco, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ máa lọ́lé, bó ṣe pè mí nìyẹn pé, ah, ọmọ wọn ti gbẹ́jẹ kan wá ní Kòròdú o, nǹkan kan, since tí MIC ò ní show, àmọ́ ní àkọlé lọ weekend yóò lè lọ bẹ́ẹ̀, àwọn boys nídìí owó. Bá ṣe gba show yẹn nìyẹn, ó di Kòròdú gbà. Àyèdè Kòròdú tá play báyìí, àwọn tó máa sọ̀kalẹ̀ nínú mọ́tò, MIC.
Kai.
Èmi náà dẹ̀ wà lára àwọn leader MIC. N bá pè Bíọ́lá, mo ní, "Bíọ́lá, àwa ò lè play against ara wa, ẹ jẹ́ ká play together. Gbogbo owó tó bá dé gbà, ẹ máa kó lọ, bá ṣe máa ń ṣe, ẹ má worry." Torí gbogbo wa tá à ń play yẹn, Táyọ̀, òun ni number one side drummer wa ní MIC ńgbà yẹn. Òun náà pẹ̀lú wa.
Ọláníyàn.
Titus, òun náà wà pẹ̀lú wa. Ẹ̀hún Ṣẹ́gun tó ń play bass, òun náà wà pẹ̀lú wa. The other guy tó ń play tenor, òun náà wà pẹ̀lú wa. So almost 70% of MIC náà ni. The only difference ni pé àwọn wọ uniform, àwọn Bíọ́lá wọ uniform. Mo dẹ̀ pé Bíọ́lá pé, ok, ẹ jẹ́ ká bí director ṣe dé báyìí, wọ́n ṣe yarí nìyẹn pé láéláé, ká lọ dúró tí wa lọ́tọ̀, kọ́ má dapọ̀ mọ́ wa o. Àwọn òde wo pé kò ń ṣe fault wa, ẹ ti ní pé kò sí show.
Sure.
Adẹ̀ ti gbà pé kò sí show, kò ní la ṣe lọ wá àṣà wa nǹkan tá à ń ṣe tá a fi ń jẹun nìyẹn. So àṣà wa nǹkan tá a máa ṣe. So director kọ̀ fa àwọn òwò pé kò ń ṣe fault wa. From that point on, mo kọ̀ wípé, ah, kágbàdo tó délé ayé, nǹkan kan ládìyẹ ti ń jẹkẹ. MIC tó bẹ̀rẹ̀ band, mo ti ń fún fèrè. Kò ń ṣe bọ̀dá Túnjí ló kọ́ mi bọ́ ṣe ń fún fèrè, kò ń ṣe bọ̀dá Túnjí ló sọ fún mi bí n ṣe ń play, kò ń ṣe bọ̀dá Túnjí ló fún mi láì díà pé bí n ṣe máa ṣe rè. Àṣe dúró nìyẹn. As God will have it, èmi ò lọ sẹ́mà. Gbogbo group wa yẹn, à lọ sí MIC wọn. A bẹ̀rẹ̀ sí ní gbàjẹ́ fúnra wa. Ìgbà tọ́lọ́ máa ṣọ̀nà, àwa lọ play. Ògúnyè ló wá gba Ògúnyè yìí sí, ọ̀rọ̀ Ògúnyè máa wọlé báyìí sí. Ògúnyè òun náà ti darapọ̀ mọ́ ọmọ ológbò lòun náà, tóun náà ń play tenor.
Bá mẹ́sà.
Tó ń play bass, ó lè play bass. So àwa parapọ̀, a bẹ̀rẹ̀ sí ní gba show fúnra, a bẹ̀rẹ̀ sí ní òun ló wá gbé show yìí wá. Ìkọ́nú àwọn ọmọ Alhaji Coles tó ní Coles Hotel tó wà ní Bariga, òun láti lọ Sùúrùlérè lọ́jọ́ yìí. Bálájí Coles ṣe rí wa nìyẹn. I play, mo play ní ọjọ́ yẹn, olóòtú. Ah, èmi kọ́ mọ̀ pé mo play because I'm the leading trumpeter. Mo play ní ọjọ́ yẹn tó yẹ pé àwọn who is who ló wà ní party tí mo sọ yìí. Bí Alhaji Coles ṣe ní pé kọ́ lọ pè mí wá nìyẹn pé kí la fẹ́ káwọn ṣe fún wa. Ah, mo ní ẹ sà, nǹkan tẹ́ lè ṣe fún wa pọ̀. Ṣe rí gbogbo instrument tá à ń lò yàrá kọ́lá ní a máa ń lọ rent ẹ̀ ní, tẹ́ bá lè rà á fún wa, inú wa dùn. Bí Alhaji Coles ṣe fún wa ní káàdì ẹ̀ nìyẹn ipe ká wá sí Coles Hotel. Bá a ṣe lọ sí Coles, ó máa dòótọ́, ó máa dirọ́, ó máa dòótọ́. Bí Alhaji Coles ṣe gbà wá nìyẹn. Ibi tí Image Makers Band tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibẹ̀ làwọn Rotimi, Tábì, gbogbo àwọn group yẹn bá ṣe kó wọn mọ́ra nìyẹn. Ilé mi lápọ́ngbọ̀n láti máa ń ṣe meeting. So bí I know, do you know the funny thing? Ọjọ́ tàlàjì máa kówó lẹ́gbẹ̀ẹ́ ká lọ ra instrument, èmi tí mo ṣe gbogbo wàhálà mi ò sí mbẹ̀ o, torí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń gbà yẹn ní bank. Ògúnyè àti Rotimi àtàwọn kan lọ lọ, but sharing formula wà. Gbogbo ó ṣe lọ, ó ṣe dé, wọ́n ti Ògúnyè tí wàá bá mi lé, wọ́n ti settle mi, mo ti wà okay. So bá ṣe dá Image Makers Band lẹ́yìn yẹn, nínú gbogbo wa táwa kúrò ní MIC, I was the only one that did not go back to MIC. Later on, ìgbà tí Ògúnyè ti travel, tèmi náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, band yẹn ò lè lọ dára bó yẹ kó lọ mọ́. So some of them, they went back to MIC, but I never went back because I stood my ground. Mo dẹ̀ pé jù wọn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Jù wọ́n dẹ̀ sọ fún pé òun support me. Mo dẹ̀ jẹ́ kó understand, with or without MIC, I will still continue to play my trumpet. We will still continue to get show. A sì máa gba show. Ọlọ́run dẹ̀ ṣe àdẹ̀ ṣì ń gba show náà títí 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 tí mo fi decide pé tó fi di wípé ọ̀nà travelling wá dé tí mo fi wá travel. So bí gbogbo ọ̀rọ̀ gbogbo ṣe bá along the line, mo team up pẹ̀lú Ọ̀bẹ́kì, Yínká, gbogbo àwa àtọ̀bẹ́kì for some years, àtúnjọ play ọ̀tọ̀ lórí gbogbo ànájọ play, máa lọ bá wọn ní Bàrígà, a máa lọ gba play, a máa lọ Tiwalade, gbogbo abẹ́, we all play together, you understand? So títí títí tó wá fi di wípé ọ̀tọ̀, Tiwalade, Yínká Ọ̀ṣídẹ́yìndé, Ọ̀bẹ́kì, àwọn wá join Fẹ́mi.
Positive, yes.
Wọ́n join Positive. Positive Force, as far as I know, started in 1986. 1986 ló bẹ̀rẹ̀. So nígbà tó ti wá join yẹn, èmi dẹ̀ ti ń ṣiṣẹ́ ní bank. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Anthony Village Community Bank. So wọ́n máa ń ṣe rehearsal wọn ní Tuesday and Thursday. Máa lọ, tí n bá ti lọ fún clearing, màá wá lọ síbẹ̀ ní shrine, màá lọ bá wọn. So Fẹ́mi, àtìgbà mo ti bẹ̀rẹ̀ sí ní, so máa kàn máa lọ wò wọ́n bọ̀. Along the line náà, à ń pe máa kan ní Túndé Ọ̀nàlájà. He was the managing director of Gateway Bank then. Àwọn ló pioneers NB Stars. So gbogbo àwọn Yínká Ọ̀ṣídẹ́yìndé, Ọ̀bẹ́kì, Wọlé Ògúngbè, àwọn ọmọ CAC, Ṣẹ́gun Ògèdèǹgbé, gbogbo wọn yẹn, èmi náà ní opportunity láti bá wọn jọ, but for some reason I just don't join them. Mi ò join because Ọ̀bẹ́kì àti Yínká, àwọn náà ni the main band leader nínú band yẹn, you understand? So mo ò join. So èmi kàn ń bá life mi lọ, but mo ṣì ń play trumpet, mo ṣì ń ṣe gbogbo ẹ̀, everything. Tí show bá wà, máa lọ. Tí show bá parapọ̀ lọ síbẹ̀, á lọ play. But show kan tí mo ò ní ever gbàgbé láyé mi, òun ni mo dẹ̀ sure pé Pastor Yinka Ọ̀ṣídẹ́yìndé, if you are listening, may Ọ̀bẹ́kì soul rest in peace. Wọ́n ṣe show yẹn níwájú Recreation Club, ẹ̀ ní Recreation Club níwájú àgọ́ ọjà yìí. Sunny play on that night. Sunny fún wa ní owó ńgbà tí a play tán ní ọjọ́ yẹn.
King Sunny Adé.
That's another show tí mi ò ní ever gbàgbé láyé mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Pastor Yinka Ọ̀ṣídẹ́ǹdé can attest to it. I play music ní ọjọ́ yẹn, àwa gan mọ̀ pé yes, music lélẹ̀ náà nínú Recreation Club. So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, so títí tí gbogbo ẹ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀ yẹn. So that's why I left MIC. I never went back there. But as times goes on, mo make up pẹ̀lú Bọ̀dá Túnjí. Àwọn náà dẹ̀, mo dẹ̀ sọ fún wọn pé, "Ah, èmi ò lè padà because àwa ò ṣẹ̀yìn, àjẹbí ọ̀rọ̀ tó wà lẹ́yìn."
Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn náà ni mo ti pe gbogbo àwọn boys pé ẹ wá, ẹ jẹ́ ká team up. Ọgbà tẹ́lẹ̀ ẹ nínú ẹ dẹ̀ sọ fún wa pé ẹ fẹ́ rí wa ní MIC mọ́. Ṣé ó gba ẹ fẹ́ rí wa ní MIC mọ́, kí ló tún kù? Wẹ́ àwọn ṣe gbókòsì yìí kí band yìí tó dé, so it's not a big thing. So
Ẹ̀gbọ́n, ẹ ṣé gan. Iṣẹ́ mọ̀ time ten play Gbókòsì yẹn, ẹ dẹ̀ ti sọ pé ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé you were meeting people, Gbókòsì ń jẹ́ kẹ́ meet àwọn èèyàn, that is the who is who in the society, àwọn olówó, so to say. So ìgbà tẹ́ ń ṣe yẹn, ṣé ẹ ní negative experience àti positive experience? So ìgbà tó jẹ́ pé ẹ play, tẹ́ feel pé ah, mi ò, ẹ regret pé ẹ tẹ̀ ń ṣe, ẹ ń play Gbókòs, àbí ìgbà kan wà tó jẹ́ pé ìgbà tẹ́ play tán, ẹ feel pé wow, I am so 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 happy to play Gbokos and I will continue to play Gbokos? The positive and the negative, ẹ̀gbọ́n, briefly.
Ẹ ṣé sir. So let me start from the positive side. Number one, èmi ní passion fún fèrè tí mò ń fún yẹn. In fact, tó bá sọ fún mi pé mo máa padà wá transit sí saxophone, máa ní láéláé ni. This is the kind of passion I have for trumpet and for music generally. I have passion for it from the get-go, from when I was young. Like I told you, flute was my first instrument tí mo play. Mo ní flute lókè bí ṣe ń bá mo dẹ̀ gbàgbé láti mú wá o sísàlẹ̀, mo fẹ́ fi hàn yín gan. We call it concordance lólógbòwò ń gbà ẹ̀. So I have passion for it, and when you have passion for something, èèyàn ò ní rí much negative of it. Even when you are going through pains, o ò ní rí. Maybe later ló máa wò pé ah, Jesus. But was there any downsides? Yes, there is. Mo rántí play kan, a gba play yẹn lọ́nà Oǹdó ni, mọ́tò wa break down. Mọ́tò break down. Èmi, Ṣẹ́gun Disco, èmi, Ṣẹ́gun Disco, there's another guy táwọn èèyàn ò ń tí wọn kì í reference, ọmọ African Last and Last. Church wọn wà ní ẹ̀yìn ibi ẹ̀yìn Central Bank of Nigeria. Ẹ mọ̀ bí tí African Church wà lórí Broad Street yẹn, tẹ́ bá lọ síwájú díẹ̀, the first one on the right láti máa lọ sí King Size, church yẹn wà ń bẹ̀. Church àwọn Demola Gba Jésù nìyẹn. There was a guy called Demola Gba Jésù. Then ìkejì ẹ̀ là ń pè ní Rotimi, very brilliant trumpeter. In fact, Rotimi yìí, òun ló kọ́ mi bó ṣe ń part orin, torí àwọn read the music, is a member of choir. You know, if you look at Methodist Church as a whole, most of the choir, they train them musically. That's why they do all these choral things, so they know music. Ọjọ́ àwọn ọmọ báwo ló yẹ ń part orin gan, Rotimi kọ́ òun ní pé o mọ̀, you know it already. Okay, do re fa sol la ti do. Tó bá ṣe do re fa sol la ti do, reverse it back láti do re mi fa sol la. That's how you play your tenor part. Mi ṣe mọ̀ nìyẹn. Very brilliant. A dẹ̀ lọ sí show yẹn. So show táwa lọ lóńdó yẹn, mọ́tò wa break down, òjò tún wá ń rọ̀. Anyway, a débẹ̀ lóru, a ṣe nǹkan tá a máa ṣe, a play, a ṣe gbogbo ẹ̀. Although wọ́n fún wa ní owó, but the way tó ṣe treat àwọn kọ̀ wá bíi alágbe àbí nǹkan kan bẹ́ẹ̀, kí ni ẹ̀ really bí nínú gan. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé most of the time when you see me, I don't dress anyhow. I don't dress anyhow, nítorí pé Yorùbá sọ pé ìrínisí nìsọni lọ́jọ́. Ìyẹn ló fi fà á jẹ́ pé máa make sure. And then there's another guy tí mo tún like bẹ́ẹ̀, òun ni Gbádébọ̀ Macaulay. Òun náà bó ṣe ń play bass drum ẹ̀, ó máa dábòlẹ̀, ó máa wọ linen, ó máa wọ ṣé pé tẹ bá rí wa báyìí, ẹ máa rò pé à ń lọ ṣiṣẹ́ ní báǹkì ni, fèrè là ń lọ fún. So ó máa ń jẹ́ kí address. And then in most cases, you know the way they treated us, tó bá gbé wa lọ sí kinní bẹ́ẹ̀ yẹn, instead kan gba hotel ta lè sùn sí fún wa, orí chair la máa sùn sí mọ́jú because à ń play lọ. So those are the downsides tó wà níbẹ̀. But does that make me to be discouraged? The answer is no.
No.
Nítorí pé mo believe pé téèyàn bá, the more téèyàn bá ṣe ń ṣe, téèyàn bá ń fi tọkàntọkàn ṣe, ẹ máa rí èèyàn kan tó máa rí value yín. Irú ẹ̀ ní late Alhaji Coles, may his soul rest in perfect peace. Tí mi ò bá fi gbogbo passion sí, Alhaji Kọ́lẹ́sì ò ní rí wa kí wọ́n dẹ̀ kó gbogbo owó yẹn sílẹ̀. Ah, the first note after gbàtà dá tí Alhaji wa ra instrument fún wa tán, let me share this with you. The first show tá a máa kọ́kọ́ gbà through Ṣẹ́gun Disco ni. Àwa máa gbáwájú MIC kọjá, olóòtú, níjọ́ tá à ń sọ yìí, side drum mẹ́rin,
Ṣẹ́gun Disco, ṣé Pamesa lẹ́ ń sọ yẹn?
Ó ti kú sí ẹ, is related to
Ẹ Pamesa.
Yes, is related to Bọ̀dá Túnjí one way or the other ṣá, anyway. So làwa kó instrument yẹn, brown, you can expect brand new trumpet, brand new instrument. Gbà tí Bọ̀dá Túnjí gan jáde báwọn kan wò wá báyìí ni pé, "Ah, so ẹ̀yin boys yẹn mí nẹ̀ bíi trumpet mẹ́jọ, side drum mẹ́rin, tenor bíi mẹ́ta, bass." Ah, Aláàjì kówó lẹ̀ gidi ni, wọ́n kó owó lẹ̀ gidi ni. Alaba Market ni wọ́n ti lọ ra gbogbo instrument náà ní yíyá tí mo sọ yìí, brand new trumpet. Bọ̀dá Túnjí kan, àwọn gbàgbẹ́ kọjá, Bọ̀dá Túnjí kan wò wá lọ báyìí ni pé ó ga o. Ah, lọ́tù combination yẹn ní agbára. Ah, táwọn tábì gbogbo wọn yẹn tá dẹ̀ ti train wọn bí anything. Bẹ́ẹ̀ ni mò ń lead fèrè yẹn lọ, Titus náà wà lẹ́gbẹ̀ẹ́ mi là ń play lọ. Ah, Bọ̀dá Túnjí kan wò bá, bẹ́ẹ̀ ni Ṣẹ́gun Disco lọ. Ah, níwájú MIC gangan, a tún wá dúró, a tún wá dálẹ̀ gidi wọn pé kẹ́gbọ́n lè rí pé ọmọ, with or without you we can make life. So but we, to be honest, we did that out of spite, nítorí the way tí Bọ̀dá Túnjí ṣe treat wa. Gbogbo àwọn boys náà kọ́ pé, "Ah, ẹ̀yin boys yìí, ẹ wicked o," nǹkan kan bẹ́ẹ̀. But ibi tí mò ń lọ rè, tá a bá ṣe gbogbo nǹkan yẹn with passion gbà yẹn, Alhaji Koles wouldn't have put that kind of down to go and buy such equipment. And even ní Image Makers Band, sharing formula wà ń bẹ̀. Àwa senior à ń gbowó ju junior lọ. Èmi, Ògúnyè, Titus, owó wa ju any other person lọ. Then èmi àtògúnyè, owó wa tún ju owó àwọn other guys lọ, because through wa ní gbogbo kíní yẹn fi ló fi wá. So bí yẹn ṣe ń lọ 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 nìyẹn, tó fi di pé ìgbà tó wá di pé mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní bank, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀, ọkàn ti pín sí méjì. I have to face my job, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mi ò kí n fi bẹ́ẹ̀ máa lọ sí show mọ̀, but tó bá jẹ́ show tó bọ́ sí weekend, màá lọ bá wọn play. But ìgbà tó kún yẹn ti wá travel, tẹ́mi náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí gbogbo ẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ yẹn, band yẹn ti bẹ̀rẹ̀ sí ní fall apart. To be honest with you, I don't even, anyway, I eventually travelled, let me put it that way. So mi really mọ àwọn olóòtú ló tún lè wá sọ nǹkan tó really ṣẹlẹ̀ sí Image Makers Band. How he is. But quite a lot of great guys. Irú Rotimi tí mo dárúkọ is a brilliant trumpeter, but a lot of people don't know him. But we play together. Irú Demola Gbajesu, gbogbo wọn bẹ́ẹ̀, because èmi mo really link mọ́ quite a lot of guys gan, both island, mainland. When I say, well, let's say two islands, Ologbo area and the campus area, èmi link mọ́ àwọn èèyàn gan. Irú àwọn Jùwọ́n sìn, Tinubu nílé wọn wà, ọmọ àrò lọ́ọ̀yà ni. So gbogbo àwọn Fakolu Jones brothers yẹn, I know them, we play together, we do all those stuff. But oníkálukú bẹ̀rẹ̀ sí ní fọ́nká. Ọjọ́ tí mo rí Túndé Fákòlùjọ ní London, I was like, "Wow." Òun náà wò ní àìké, "Ah, ìgbà wo ló wà? Mo ti gbọ́ pé wà l'Amẹ́ríkà." Mo l'Amẹ́ríkà kò, mo wà London. He was doing well. We meet together, we had a very nice time together in one of the restaurants in the Southeast. So it's a good thing. And when you look at my group, my own generation, bí Yinka Oshidende, myself, Káyọ̀dé Dúróṣinmí, Lékè ọmọ ìyá Ìjẹ̀bú, Àǹjùwọ̀n, mi lè our group, àwọn bọ̀dá Adébọ̀yẹ is another level, but group tó focus jáde gangan, generation wa ni. Generation wa ni pé tó fi mọ̀ pé, ah, trumpet, trumpet, tó fi di pé everybody fẹ́ play ẹ̀, generation ti wa ni. And if you look at my generation, half of us are in Europe or America, and we are all doing fine. Irú Pastor Yinka is a very senior pastor in one of the biggest church, CAC in Texas. You understand? Doing well. Yeah, I'm here too. Well, we, apart from private company, we run NGO companies. We have achieved a lot. But what I would say is, the discipline from the Boys Brigade actually really helped a lot.
I love this.
But I remember when I came home for one of our friend, Olumide Okeowo, maybe you know him. He's also a trumpeter, but he's not well known. But òun ṣe mọ́ àwọn ará Ajégúnlẹ̀ dáadáa. And I saw guy playing, Come on, man.
Of course. We know the Baba. We know him.
Kíní yóò wà dynamics na mo sọ fún Mandela, irú Mandela, èmi ni mo kọ́ Mandela ní fèrè.
Èkúté.
Ọmọ gospel ni Mandela.
Èmi ni mo kọ́. If you see him, that's why he respect me lọ. Kò sí anytime tí bá wá sẹ́kọ̀ọ́, máa ń jẹ́ kó mọ̀ pé mo wà nílé. Kò dẹ̀ sẹ́ni tí bá ní kó bá mi ṣe tí ò ní bá mi ṣe. There's another guy, Ọpẹ́yẹmí, ọmọ gospel lòun náà, èmi ni mo kọ́ yẹn náà ní trumpet. They are all doing great trumpets now and trumpeters now. So then lẹ́yìn wa yẹn ló ti wá kan àwọn Mandela, gbogbo wọn báyẹn. So MIC was there, Ebony Band, àwọn di méjì, àwọn dúró sí Ebony Band, àwa náà dúró sí MIC ń bí, because Jùwọ́n gangan ní pioneer MIC band. Òun ló get everybody together tí MIC band fi wà formed. So then later, àwọn Yínká àti Ọ̀bẹ́kì, àwọn náà wá, àwọn náà join. Actually, I will say I play a very pivotal role in bringing Ọ̀bẹ́kì àti Yínká to MIC, because àtijọ́jọ́ rẹ̀. So èmi náà sell MIC fún wọn pé, "Ah, ẹ̀yin ká ṣe máa bọ̀ lẹ́MIC nǹkan kan," despite the fact pé they are on their own level, you understand what I'm saying? But gbàtọ́ dẹ̀ tún wá join MIC náà, ó tún jẹ́ kí MIC tún grow, ó tún jẹ́ kí MIC tún expand musically and everything. Jẹ́ pé tá a bá lọ sí party, tá a bá dúró, tá a bá bẹ̀, even gan àwọn tó jẹ́ eléré, normal musician with all the equipment, ẹ̀rù máa ń bà wọ́n ni. We are talking about 10 trumpeters here, man, 12 in some cases. Tí fèrè dẹ̀ máa lọ, tí dẹ̀ máa wà combine, everybody dẹ̀ máa mọ nǹkan tó ń ṣe. So that goes a long way. So títí tí tó fi di pé èmi ṣáà, èmi mo travel and I left, that was 1996.
Very good. Very good, ẹ̀gbọ́n. From the Boys Brigade, ó di
Gbokos.
Gbokos. Then from that is Boys Brigade, à ń pa owó, ó ń lọ sí church. Gbokos, à ń pa owó, à ń pa á sápò.
Sápò ara wa.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá máa wá compare time yín yẹn, this time around Gbokos. You just said wípé tí MIC bá jáde ńgbà yẹn, 10, 12 trumpeters and yeah, nǹkan táwa yìí náà tá a mọ̀ nìyẹn. Playing yín gbà yẹn, that genre Gbokos music, that sound, the quality of that sound, compare with today's Gbokos style of playing and way of playing, the quality in it, the substance in it. I want you to compare the past and the present. It's a moment of truth. It's a section of moment of truth. Ẹ sọ the way it is, kẹ́ dẹ̀ ṣe òótọ́ pẹ̀lú ẹ̀. Tó bá, that is láti lè fi encourage àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́.
With due respect, sir, I will say in the past, we have passion, not just because of the money.
Yes, sir.
And the music then is so dynamic. Ṣé mọ̀ pé ní MIC, a máa ń ṣe arrangement. We do arrangement. Even when we left MIC and start Image Makers Band, we do arrangements. Somebody like Rotimi read music eventually. So when I say the dynamics in the old is no longer in the new, I am talking of music arrangement, the tone of the trumpet, the when I say the tone, the dynamics in the tone, when you have your treble, tenor, bass that make the sound to look nice and people want to hear it more. Ìyẹn wà ńbẹ̀. For example, say in the old days, like they he so rest in perfect peace, Ọláolú. Àwọn guys yìí tó bá bẹ̀rẹ̀ orin Obey báyìí, ṣe fẹ́ try ẹ̀ wò náà ni. They will part, you hear the tenor part, you will hear everything. The sound is so dynamic. Even the beating of the drums, the rhythm is very constant. Those are the Substances you don't have in today's Gbokos.
Ọlọ́run.
Then secondly, Nígbà títí wa, ṣe mọ̀ pé mo sọ kíní kan síwájú, gbogbo àwa tá à ń ṣe ń gbà yẹn, we are all members of Boys Brigade, and when you are in Boys Brigade, you have a proper training. You have a discipline. So we carry the same training that we have in Boys Brigade and the discipline to that Gbokos. So ẹni tá a bá ti fi ṣe olórí wa pé, "Ah, ìwọ ló ń lead wa lẹ́ni o," a máa tẹ̀lé ni. Orin tó bá gbé fún wa báyìí, a máa tẹ̀lé ni. Nǹkan tó bá ní ká ṣe, a máa ṣe. Kò bá jọ ọmọ kékeré àárín wa. The same thing pẹ̀lú àwọn tó ń play drums. Wọ́n understand ẹni tó ń play side drum, ó mọ̀ pé téèyàn kan bá fẹ́ solo, èèyàn kan láti dúró kéèyàn yẹn solo. Tí tenor drummer bá fẹ́ solo, then side drum á dúró, bass á máa play rhythm. When you look at all that arrangement, kò sí mọ́ nínú ti Gbókòsì tèmi. I've witnessed it now. Ṣe bí mo ti lọ sí Nàìjíríà many times and I've seen. And then second part of it ni pé gbogbo àwọn tó ń ṣe ń sìn, they don't have what we call the rudiment of music. Wọ́n kàn máa sáré kọ káwọn náà ṣáà ti lè play ni. That's it. And they do it for money. Like when we started, like I've said before, it's not about money. It's about passion we have for it. Pé and even nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, irú àwọn Pastor Yinka and co, they will at one point in time, a kò fẹ́ lọ play, àfi mọ́mọ́, lọ sí kérúbù, lọ sí gbogbo ẹ̀. We are not thinking of money. But then we have passion for what we do, and we do it with our utmost best. Ipe outing tá à ń lọ yìí o, they must see us different. We must be unique. That is the reason why MIC band is unique. Àwọn Yinka Àtọ̀bẹ́kì, they bring that kind of uniqueness into the band, even though it's already there. But bí pa àwọn tún play in another like Some of us, we are exposed to other style of music, which I can call contemporary gospel music.
More exposed.
So we bring that one in. Ó tún wá jẹ́ kí band yẹn kó ṣe kí ni, kó wà unique.
Tight.
Unlike today, wọn ò ní training music. Ẹ bá pẹ̀lú míì tó ń play trumpet lórí street ń sìn pé kí ló ń jẹ́ G clef, kò mọ̀. But most of us, we went through that regiment, you understand? So, and we understand the discipline. But in today's, there is no discipline. If they can, but nísìnyí, irú àwọn Ìmọ́lẹ̀, irú àwọn Fẹ́mi Slide, irú àwọn Taiwo Clegg, they are trying to bring that into it, because nísìnyí àwọn tiẹ̀ tí wá go, wọ́n ti wá advance ju báwa ṣe ṣe nígbà táwa ń ṣe lọ́ngbà yìí. Most of them are now playing for proper band. They are now going to study music. They are now going to try to improve themselves, playing with big bands and seeing things like that. So when they say brass band, they will now bring that kind of discipline tí wọ́n ti ní yẹn, they will now bring into it. Ìyẹn ló fà á tí nígbà tí mo lọ ṣe second album mi ni Ìmọ́lẹ̀ ṣe sọ pé ká kí n organize symposium that, okay, let's do this thing. Inú mi dẹ̀ dùn pé wọ́n create association yẹn. Before man and God, I'm not yet a member. I want to be like a, mo ti ní mo máa bá Bọ̀dá Adébọ̀ sọ, because I know he's one of the, like a patron. I want to be like a patron to them so that we will have to sit down together and then register properly. You understand? And then once we registered it, any other person tó bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, they will come under that umbrella. And then through symposium, we can educate them, we can encourage them. Then we will now bring people tí wọ́n ti ní experience, irú àwa báyìí, irú Pastor Yinka, irú Ọ̀tọ̀lálẹ́yẹ, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tó ti lọ, tó ti ní international, irú àwọn ọ̀dọ́ àwọn Solomon, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, they came late, they will be like third generation anyway, but they are also good musically. So people like that, we can bring them together and say, okay, this is the way this thing should go. As of Ipe brass band, okay, look at the steel band. They use bass guitar, they use lead guitar. We can inculcate that. And that is what I wanted to inculcate when I was in MIC. Tí mo bá Bọ̀dà Túnjí sọ pé kọ́jà ìjà aṣáàbọ̀n, but wọ́n kọ̀ dọ̀rọ̀ mi nù kó tó di pé incident tó ṣẹlẹ̀ yẹn ó ṣẹlẹ̀. You understand?
Ṣẹlẹ̀.
Even we can inculcate all these instruments, all these idea into it, having the speakers and everything. And eventually MIC did that. They did that. Eventually they have musical Bass, they have own keyboard and everything. People who are playing for them. One of their lead singer is here today now. You understand? In fact, he's my producer, Seun Oke. You know, gbogbo wọn bẹ́ẹ̀. So they eventually do that, which I was very, very happy about. So those are the things, but we can still do more. We can go beyond that by having a proper discipline, control, you know that, okay, a gbọ́dọ̀ ní aṣíwájú. Kò bá àjọmọ kékeré náà fi ṣaṣíwájú, a gbọ́dọ̀ gbọ́ràn sí lẹ́nu ni. Okay, kí ni constitution? They have to have a constitution. Kí ni do's and don'ts? Kí ni rules? So when you begin to do that, the people will not be looking at them like riffraff. So those are the things they need to bring into the fold. Tí mo ti ní mo máa bá Bọ̀dá Débọ̀ sọ when next I go to Lagos. So that is just the difference that is in need from the old to the new.
In fact, ẹ ti run through my questionnaire. Ẹ ti cover a lot of ground níbí báyìí. So I don't really even have so much to ask because yeah, ó kàn ó ń flow ni, ó ń flow ni. Èmi gan tiẹ̀ mi ò fẹ́ interject, mi tiẹ̀ fẹ́ disturb yín. Ẹ̀gbọ́n, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àti ìsọ nǹkan kan nípa, ẹ jẹ́ a sáré sọ lórí saxophone yìí.
Yes.
Mo fẹ́ kẹ́ sọ báwo lẹ ṣe come about saxophone, and now you are known for saxophone. Aha.
Some two
Aha. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n,
Eh?
Ṣé máa ẹ kàn máa ṣe, ẹ máa ṣeré ọwọ́?
Why not? Why not? I will play my latest album and run through the horns arrangement.
Ẹ jọ.
We did that lẹ́kọ̀ọ́. A ṣe lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ìmọ́lẹ̀, Taiwo Clegg, Femi Slide. And that is the Afro side of it. And I have a lot of challenges with them. And eventually they agree with me.
But it was I listened to it and I give it to you. Ó super gan. Ó super gan.
Èmi ló compose ẹ̀ fún wa.
Thank you.
So how did I transit from trumpet to saxophone? Two things. Like I said before, the first time tí mo wá kọ́ ní saxophone, ọ̀dọ̀ Pastor Yinka Oshidenge ní Apapa Road ni. But I don't really have flair for it. I saw trombone, I played the trombone. I said, "Wow, wow, you play kini?" Yóò dẹ̀ fi hàn mí. Mo dẹ̀ play, ó dẹ̀ ní, "Ah, you can play it now." Mo ní no, jẹ́ n dúró sí orí trumpet mi yìí. And Pastor Yinka too was one of, he was one, òun àtọ̀bẹ́kì, àwọn ló put me through quite a lot of keys. Okay, different keys, kini kan kan kan. It's what you know, it's a very simple thing. And Yinka has this way of showing things to you tó jẹ́ pé ah, ah, bó tiẹ̀ dumb gan, wàá mọ̀ ṣáà ni.
Ọlọ́run. Teacher ni bàbá yẹn.
I give it to him. And you know, my friend is a multi-instrumentalist. He's multi-instrumentalist. So I give it to him on that. So when I came to this country, ìgbà tí mo dé ìlú yìí, mo yìí fún trumpet mi gan. In fact, èmi àtọ̀tọ̀ lórìn lájọ wà ń lu yìí ńgbà yẹn. And the trumpet tí mo kọ́kọ́ lò nílùú yìí, ọ̀tọ̀ ló fún mi. I will never forget that. Thanks to him. Because bàtà pàdé wọn pé, "Ah, ọmọ ìfẹ́ máa fún fèrè yìí ò bọ̀, mi ò ní trumpet o." Ah, ó ní trumpet kẹ̀, pàdé mi iye kíní kan. Mo ṣe gbé trumpet yẹn ṣì wà lọ́wọ́ mi nínú ilé. In fact, trumpet yẹn gan ti rìnrìn àjò, ó rìn lọ sí Amẹ́ríkà, ó tún rìn padà. Ó ló fún mi. So mo bẹ̀rẹ̀ sí ní play trumpet ní Church of the Lord nígbà yẹn, mo ń lọ títí títí. Then I became their music director. So àwọn ń pe lady kan ní Suzy, ọmọ náà ti ṣe, ó ti ṣaláìsí nsìn. Ikú ẹ̀ dùn mí gan ni. Ah, was a very painful death. Ó dùn gbogbo everybody because she is a very talented singer. She can sing on any key conveniently. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ nǹkan fún Suzy lẹ́ẹ̀mejì.
So as usual, I'm planning fún Tabora tó wọ́n máa ń ṣe Tabora yẹn náà níbí Church of the Lord. Mo wá lọ, èmi dẹ̀ mo ń coordinate gbogbo àwọn choirs, branch choir. So àwọn àbẹ̀ mo kàn tiẹ̀ lọ sí òkè ni. I don't even know what I was looking for. Mo bá rí tenor saxophone bí tó gbé sí, ah, n bá gbé wá sálẹ̀, n bá gbé jáde kékeré tiẹ̀ nǹkan tó wà nù ẹ̀, n bá gbé kọ́rùn báyìí. Ọmọ yẹn bá wò mí, ó ní, "Uncle, ah, Uncle P, I wish you know how to play this thing, and I'm very sure the way we play your trumpet, you should be able to play it." Then before then, tí máa lọ play láwọn other churches, wọ́n ti máa ń bi mí ké ṣé mi ò lè play saxophone ni. Ó dà pé wọ́n like saxophone ju trumpet lọ, but tí ẹ bá wò náà, technically, trumpet is an aggressive instrument, but sax is one.
Timber ni. Timber ni.
So it's easy to blend with choir easily. So bọ́mọ yẹn ṣe wá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, mìíràn ní okay, màá, I will try. So luckily for me, one of our church member, wọ́n wá gbé saxophone kan fún mi pé kí n bá wọn gbé lọ sí Èkó. So saxophone yẹn gangan tí mo gbé lọ sí Èkó yẹn, òun mo fi bẹ̀rẹ̀. Mo wá pe Rotimi. Rotimi ń ṣiṣẹ́ pẹ̀lú Lagos State, ó dẹ̀ ìwà ní band Fẹ́mi pé ah, àwọn ẹ̀kọ́ Rotimi Ìdẹ́yìn.
Rotimi wo? Hundeyin, very good.
Yeah, he used to ó ń play trumpet fún, ó ti ń play trumpet ní band Fẹ́mi gbà pé kíní kan wá ní wo, ah, ẹ̀gbọ́n ẹ̀ wo, ẹni tí mo lè recommend fún yín bóyá bí ọdún àbọ̀ àbá nǹkan kan bẹ́ẹ̀. Ó ní okay, ó ní but ẹ̀gbọ́n, ẹ̀yin play trumpet náà, bread and butter ló yẹ kí saxophone jẹ́ fún yín, táwa ti fi fingerings ẹ̀ hàn yín, òun náà ni. So òun náà try tìtẹ̀ ń gbà yẹn. So mi ṣe pé Bíọ́dún nìyẹn. Bíọ́dún dẹ̀ respond. So dẹ̀ ní ẹ̀gbọ́n, ẹ̀ ń ṣe àjòjì nídìí music, ìyẹn ń play trumpet, so sax fingering nìkan lẹ́kọ̀ọ́ mu, n bá kàn fi key of C hàn yín, ẹ̀ dẹ̀ gbà ẹ̀ dẹ̀ wá bẹ́ẹ̀ ṣe máa find èyí tó kù. Ó wá ní okay. Luckily, Bíọ́dún wá wá sí London. So kò dẹ̀ tí ìgbà tó dẹ̀ dé London, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. So máa wá sọ́dọ̀ mi, màá ti move sí Basildon láti London. So mo á ti wá ra saxophone gbà yẹn. So máa wá, á fi hàn mí, máa play àmọ́. So bí ṣe bẹ̀rẹ̀ sí ní play sax yẹn, but nítorí pé mo ti ní, I have a very good music background, ó jẹ́ kó tètè easy fún mi. So a lot of rehearsal and things like that. So bí ṣe transcend from trumpet to saxophone yẹn. I went to go and play in a church concert. Lára àwọn tó mọ̀ mí láti Nàìjíríà wá sí concert yẹn, mi ò mọ̀. Ẹnìkan wá ń pèdè kan lẹ́gbẹ̀ẹ́ yẹn pé, ah, bàbá yìí kàn wá from nowhere, ó kàn wá take over ṣá. Lẹ́ni wá dá lóhùn pé kò wá from nowhere o, trumpet làwa mọ̀ ọmọ kàkà kí lorúkọ ẹ̀ ń jẹ́.
Àwọn ẹ ti wà ráhùn tipẹ́.
Trumpet àwọn eléyìí wọ́n ti ń play tipẹ́tipẹ́ dáadáa. It doesn't just come from nowhere. So láti lè jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé sẹ́yìn mo orúkọ tó ń pè gangan, Ìgè Adésílẹ̀ lorúkọ ẹ̀ ń jẹ́, ẹ̀yin lẹ̀ ń pè ní Peter ń bí Ìgè làwa mọ̀ sí. So mi lè sọ̀kalẹ̀ tó ń parí program yẹn, bẹ́ẹ̀ni yẹn ṣe pè mí nìyẹn. Bó ṣe pè mí nígè, mo ti mọ̀ anybody tó bá pè mí nígè, ẹni tó mọ̀ mí délé ni. Ṣé wọ́n ẹni yẹn wọ́n ní ṣé mo sọ fún ẹ ń gbọ́, wọ́n ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àwa ti mọ̀, ó yẹ sọ kí lẹ́yìn play tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní trumpet ni. Ah, ọwọ́ ẹni yẹn bá bọ́ pé ah, òun take his statement òun back. So below and oh, God was so wonderful. Did I make it playing this brass instrument? The answer is yes. Did I get benefit from it?
Hallelujah.
The answer is yes. Olóòtú, láì fi ọ̀rọ̀ pé méjì, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé mo ò fi bẹ́ẹ̀ ní much opportunity láti play pẹ̀lú band ní Nàìjíríà at my peak then. Gbàǹgbà tí mo dé bí, God make way in his own way. Fèrè yìí òun ló di ẹ wá lọ sí Germany lẹ́nìí, ẹ wá lọ sí Holland lọ́la, ẹ wá lọ sí gbogbo ẹ. Even gan, wọ́n tún invite mi láti bí yìí sí Nàìjíríà.
Yes. Ẹ̀dẹ̀ ṣì ń bọ̀ Denmark náà.
Ọlọ́run ṣe ṣe nìyẹn ẹbí pé wọ́n invite wa sí America ká wá play ẹ, ó yẹ bá wa ṣe lé. If you go on my YouTube channel, if you type Kakaki, maybe you must have seen quite a lot.
I visited it, yes.
Amazing. So I will say I benefit. All glory to God.
All glory to our mentor, Bọ̀dá Adébọ̀. And that's àjẹ́ pé inú Bọ̀dá Adébọ̀, inú wọn máa ń dùn gan ike, yes, ah, ìwọ Ọ̀bẹ́kì, Yinka, you are my product and you make me so proud. Inú wọn máa ń dùn gidi gan ni, tí ẹ pé tí Bọ̀dá Adébọ̀ bá jókòó orí ibi tí mo jókòó sí lọ́ máa ń jókòó sí tó bá wá sí London. Anything tó bá láwọn fẹ́ jẹ, ìyàwó mi máa ṣe fún wọn. So
Bàbá, bàbá, bàbá nìyẹn.
And I thank him. And Bọ̀dá Adébọ̀ jẹ́ èèyàn tó yẹ pé, ah, nígbà tí wọ́n wà ní peak, wọ́n gbà pé kán suppress wa. No.
Never.
He gave us the opportunity to grow. Bọ̀dá Adébọ̀ débi pé tó bá gba show tó bá lè lọ, wọn láwọn àbúrò kan, ó yá, èmi gan wọ́n ti pè mí. Ah, wo IG mo jẹ mo dà pé show yẹn bóyá Badagry náà ni, ó dà pé Badagry náà ni ọkọ̀ pè mí ni pé wo wo, ó máa lọ bá mi ṣe. And tí Bọ̀dá Adébọ̀ bá pè mí bẹ́ẹ̀ yẹn, àbí tó bá pè àwọn òun ronú owó, ọ̀gá wa ló pè.
Bẹ́ẹ̀ ni.
Àdèmàdì, because kí Bọ̀dá Adébọ̀ tó lè pè wá, wọ́n believe pé the same quality táwọn ní làwa náà ní, pé a ní disappoint àwọn. And so far so good, we never disappointed him. So I give it to him ipe ó create wave yẹn, ó dẹ̀ fún wa ní opportunity.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì wọ́n suppress ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dá Adébọ̀ ṣe wọ́n fún wa ní opportunity yẹn pé wo, you have the wing, continue to fly. Even Even gan, nǹkan tí mo fẹ́ sọ yìí, nígbà tí Fẹ́mi tiẹ̀ wá ń wáyàn gan, Bọ̀dá Adébọ̀ ni wọ́n kọ́kọ́ contact.
Continue to fly.
Bọ̀dá Adébọ̀ ló sọ pé, ẹ wo, èmi busy because wọ́n ti wà ní immigration báyìí, àwọn ò lè ní time fún gbogbo eléyìí, but mo láwọn àbúrò mi méjì kan, wọn á kò sí anything, wọn á dust ẹ̀ fún yín.
Come on.
And they went. Ọ̀bẹ́kì àti ọ̀tọ̀ ló kọ́kọ́ join. Later náà ni Yínká náà padà wá join. Although wọ́n pè Yínká láti ilẹ̀, but for some reason he turned it down then. But later he joined them, and when he joined, he didn't join to play trumpet, that is his major, but he plays saxophone. So that tells you how good he was. And he played a lot of pivotal role in that band as usual.
Bẹ́ẹ̀ni.
Give him that, and I really respect him for that. You understand? So we have all benefits in this thing that, I mean, tó bá sọ fún wọn gbà yẹn pé okay o, saxophone yìí o, àbí trumpet yìí o, òun ló máa gbé most of us kúrò ní Nàìjíríà. A máa ní rọ́ọ̀nì náà.
Bẹ́ẹ̀ni.
We went to Island Club. Mo show kan tá a lọ ṣe ní Island Club. Sunny náà ló wá play ńbẹ̀. Sunny ní tàtí ẹ̀ ní ó ṣe nǹkan ní Island Club yẹn náà. I can't even count. But ní show yẹn náà, wọ́n value wa, okay, through Alhaji Koles. They give us good money and we play tó jẹ́ pé, ah, ah, at one point in time, gbogbo show tá à ń gbà, Alhaji Koles gan ló bá wa gbà. And because he's a very high profile person in the society, so we are playing with, tó bá ti pè wá by good money, owó táwa gan charge, táwa ti ẹ̀rọ pa ti ń gbowó, àṣà àti ẹ̀ tí ì gbowó rárá. So that kind of thing. So I will say for me, through this, through my trumpet, through the talent God has given to me, I have benefited. Seriously.
Hallelujah. That's good.
I have And that's why I pé a lot of guys, they come on my Facebook page. I gave them a lot of advice that look, ẹ kọ́kọ́ ní passion fún nǹkan tó ń ṣe náà and work hard on it. Má wo, don't be distracted with money, money, money. Like I told you when we are in Montenegro, nǹkan tó open ike táwọn èèyàn máa pè mí lọ sí other country, mi ò gba one dime. Even when I started playing in this country with my trumpet, they don't give me money. So Yorùbá dẹ̀ ni ẹni tó bá tẹ̀lẹ̀, ẹni tó bá dá mi tútù síwájú,
Yes. Tó bá dá mi síwájú àtàlẹ̀ tútù.
Tẹ̀lẹ̀ tútù. So àwọn nǹkan táwọn náà ti ṣe in the past, èrè ẹ̀ náà ni à ń padà wá jẹ yìí. Wọ́n ní ọwọ́ epo lọmọ aráyé máa ń bá ní lá, kò sẹ́ni tí ń bá ní láwọ̀ ẹ̀jẹ̀.
Ọwọ́ ẹ̀jẹ̀.
Bí ọmọ yẹn pè mí láti Àkúrẹ́ tó bẹ̀rẹ̀ sí ní complain, mo wá rẹ́rìn. Ó ní, à, daddy, ẹ̀ ń rẹ́rìn ni. Mo ní mò ń láti rẹ́rìn nítorí pé tèmi náà bá ṣí ibi tí mo ti ń bọ̀, tí mo fi débi tí mo dé, tí gbogbo yín rí lórí Facebook yìí pé kàkàkí lé ní, kàkàkí lọ́la, kinní kan, kàkàkí lamẹ́ríkà, kàkàkí ní Holland, kàkàkí ní Cork, kàkàkí ní bíbí báyìí. Ah, àwa náà ti go through a lot.
Ṣé ti Nàìjíríà la fẹ́ sọ ni? Ṣèbóun náà mo sọ fún yín yẹn, orí ṣíà la máa jókòó sí. Àwọn tó ń pè wá, they don't, they won't- it's only when we travel out of the country lọ́ máa out of the state lọ́ máa sọ pé ẹ lọ sí hotel.
State.
Hotel tó dẹ̀ máa fún wa náà, ó lè jẹ́ yàrá kan ló máa fáwọn bíi mẹ́jọ yìí. It shouldn't be like that. But lẹ́yìn tó bá invite mi sí, olóòtú, wọ́n á sanwó ticket, wọ́n á fún mi sí star hotel, wọ́n á dẹ̀ fún mi ní chauffeur tó máa gbé mi, á gbé mi lọ, á gbé mi bọ̀. Glory be to God. Wọ́n á sọ fún ẹ pé, "I can see you are talented.
That's good. Hallelujah.
Gbàgbé pé iye tí church ń san fún ẹ ò tó. Ìwọ máa fi tó kan tọkàntọkàn ṣe é, nítorí pé ní ọjọ́ kan èèyàn kan á wọnú church yẹn tó máa value talent yẹn, tó dẹ̀ máa mú ẹ débi gíga."
Ẹ ṣé. Thank you.
Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi ni pé òun ò gbọ́rọ̀ advice báyìí rí. That's it. We thank God. My in conclusion for the Brass Instrument Association in Nigeria is that we need to tighten things up properly. They need to have constitution, they need to have governance system, they need to have people who will be like matron that will guide them through how to do things. I don't know if the association has been registered as a maybe as a company or limited liability company or whatever you want to call it, but they need to register and set up a article of memorandum or association of memorandum that will contain the constitution that will govern the do's and don'ts. When you begin to do that, then people will begin to respect you. Irú àwa báyìí náà, nǹkan tá a bá lè contribute to make it proper, I am willing to do it. I've already spoken to Pastor Yinka, so we are ready to do. Maybe we just set a schedule. Irú symposium tí mo sọ yẹn, I will try to get Pastor Yinka involved and some other people who are prominent tó jẹ́ ọmọ Boys Brigade náà ni wọ́n, tí wọ́n ti wà láyé ara wọn náà sí. We get one or two people, people like Rotimi Ideyin, Albert Solomon, because they are still doing it and they are doing it very well in America. You understand? So we bring them to jẹ́ pé brigade is the foundation. So we bring them in and then we set things aright. When we do that, you will see this will go a long way. Okay, for example, see the Fanti, táwa bá wọn ṣe, àwa ò dúró jẹ nínú ẹ̀ náà, but other people jẹ nìsín.
Can you imagine?
What I had, even my own step brother called me from Nigeria pé, "Ẹ̀gbọ́n, ẹ gbọ́dọ̀ wálé. Ẹ̀yin lẹ dẹ́kan dákínní ilẹ̀ lólówó gbowó. Ẹ gbọ́dọ̀ wálé." Do you know how much Lagos State is giving us now? Over 100 million. Bí láì dẹ̀ ṣe rí nìyẹn, àwọn kan ló máa ṣe. Bá a ṣe ní freedom lẹ́nu, àwọn kan ló ja First World War, Second World War for the rest of the world. So Ọlọ́run sọ pé àwa la máa ṣe. When it comes to Fanti, I can say I am an authority because gbogbo orin tó ń kọ látòkè délẹ̀, kò séyìí tí mi ò mọ̀. Èmi dẹ̀ kọ lọ́wọ́ àwọn original composer ni. So kò ń ṣe pé táwọn kan ti kọ táwa ṣẹ̀ wá gbọ́. No, I was there right from the beginning. Ìyẹn mo sọ pé màá dárúkọ ẹnìkan, Ògúnyè. Òun ló introduce mi sí Bọ̀dà Bọ́njẹ̀, òun ló introduce mi sí àwọn tó wà ní Òkè Súnà, tó fi di pé wọ́n, because nígbà yẹn in the 80s, 86, 87 yẹn, Òkè Súnà ní Fàǹtí ti máa ń bẹ̀rẹ̀, tá a máa fi wá gbé wá sí Island ní Ológbòwò campus, Ìdúmọ̀tà, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Tá a máa, èmi nìkan dẹ̀ ní trumpeter tó ń play gbà yẹn for that years. Èmi, I was the only one. It was later, later, later ni mo introduce Ọ̀bẹ́kì igbe àkóónà wájú àwọn akíní kan, kó tó wá di pé ó di gbogbo nǹkan tí wọ́n ń ṣe báyìí nísìn. So irú nǹkan báyẹn náà, ó yẹ kí, gẹ́gẹ́ bí àbúrò mi yẹn ṣe sọ, ó ní ó yẹ kí n wá. Oh, it's not about pé bóyá kan fún mi lówó, but for them to kind of give me honour ipe, ah, àwọn ẹ̀gbọ́n tó dálẹ̀ lólógbowó rè.
Yes, the pioneer.
So Which as a pioneer, so which is okay, and I'm actually looking forward to do that, torí at the end of the day, àṣà wa ni. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ sí àṣà. I'm a pastor, but ibi tí mo dàgbà sí nìyẹn, ibi tí wọ́n bí mi sí nìyẹn tí mo ti so tẹ́yàn lè ti sọ pé kékinní pé ṣùgbọ́n àbí kinní kan. So gbogbo ẹ̀ báyẹn. So in my like I said in my conclusion, we need to tighten it up. So mo dẹ̀ máa pe Bọ̀dá Adébọ̀ náà pé ìgbésẹ̀ tó bá lè gbé, nǹkan tó bá fẹ́ ká ṣe, Táwa náà bá lè support láti bíbá, bóyá maybe financially or whatever, because mo mọ̀ pé the host of us lọ́lọ́run ti gbé lọ́wọ́ sókè tá a dẹ̀ ń ṣe dáadáa. Mo lè dárúkọ èèyàn bíi márùn-ún fún yín níbí tó yẹ pé àwa la train wọn and they are doing well, doing extremely well. Ẹgbẹ́ tá a bá dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọn á gbọ́ sí wa lẹ́nu. Yàtọ̀ sí pé a jẹ́ ọ̀gá fún wọn nídìí iṣẹ́ orin, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tó dẹ̀ pé tá a bá bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́. So mo dẹ̀ gbàgbà pé Ọlọ́run á fún wa ṣe, a tún lè ṣe ọjà báyìí.
Àmín. Àmín, àmín, àmín. Ah! Oh! Wọ́n ní ó wù ní kí ajẹran pẹ́ lẹ́nu. Àmọ́
Tó ọ̀nà fún ní ó jẹ́.
Ẹ ó fọ̀nà fún yẹn, ó kàn ń mess up ni, man. I know if I give you the chance to speak, it's going to be on and on and on and on and on. So and so far so good. Ẹ ṣé, bàbá.
Ẹ ṣé gan ni, olóòtú, ẹ fún wa ní opportunity báyìí.
There is a section here. There is a section here pé tó ní láti béèrè pé kí ni advice fún association, kí ni advice fáwọn tó ń play Gbokos presently. There's no need for that because you have covered, even there is a spillover pàápàá on that fact because you've done justice to it. There's no need. And the good thing ni pé so far, from Bọ̀dá Debo to what is it, to Pastor Oshidende, Chicago, yourself, those in diaspora that I know they are not even, apart from that, Bọ̀dá Debo, that are not on the platform of the association. I can see that readiness in you. That is the good news. And that shows the future. The only thing we need is putting that house right in Nigeria. As long as if the right thing is done, I know other better things will fall in place. So, Ẹ̀gbọ́n, I want to commend you. I want to thank you for that readiness. That is that's that it, it's ah, now now now. In fact, I am so happy because it's shown from gbogbo nǹkan tẹ́ sọ pé you even vouch your, what is it called now? Your finance, pé ibi tó bá jẹ́ owó ni, you are ready.
Láti lè
Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n ní owó ni wọ́n ní owó ni owó ni kẹ̀kẹ́ ìhìn rere.
Ẹ̀hẹ́n.
Tí tówó bá ti kúrò, èmi dẹ̀ mọ̀ pé ṣé láti diaspora ni àwọn tí mò ń bá sọ̀rọ̀ mọ̀, the likes of Mandela, Rotimi Hundeyin, àwọn tó wà ní diaspora tá à ń sọ̀rọ̀, I can see it. Kò ń sọ̀rọ̀ owó yẹn ni, but a láti sanitize ilé. So you understand?
Bẹ́ẹ̀ni, we have to sanitize
Put things straight and let us get the goal. So anyway, so far so good, Kakaki. We are very, very, very happy to have you. And I am very, very sure I'm bringing you back because time ta ní sìn, ó ti little bit, ó ti lapse. It is not enough. So you are coming back by the special grace of God. I hope tá bá ti pè yín, ṣe ẹ máa dá wa lóhùn.
Lágbára Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. In fact, we have to do it in a way whereby that we have a conference call like with people like Bọ̀dá Debo, Anjuwon, Yinka Oshidehinde, Kayode Durosimi, Taiwo Akinya, because those guys are still there. I've been told now that Kayode also plays saxophone now. Demola Gbajesu, Leke Omo Iyajebu, who is in, I know that Leke, we met in Lagos about few years back in the MIC. He was so happy. In fact, he forced me to play the his program one. AIG.
Oh, you know, you have to play this, you have to, and I did. So people like that, because all these people, they are well exposed and they are well articulate, and we have guys tó yẹ pé wọ́n mọ nǹkan tó ń ṣe in the like of Ìmọ́lẹ̀ and Taiwo Clegg, Seyi Clegg, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. In fact, I forgot to Reverend Seyi too join us in MIC as a side drummer, but later graduated to trumpet, later to multi-instrumentalist, and later to be one of the great talented trumpet or saxophonist. He is really talented. He's also like a multi-instrumentalist. He also played for Femi Kuti. He was the one playing baritone then with Femi Kuti. Later joined them. People like that. And from our own end, èmi believe pé tí a bá ṣe irú conference call yẹn, you can hear other people's opinion because èèyàn kan ń jáwádé, and I can guarantee you, if you do it in a very proper way, as of now, I learned that some of our guy is also Iru Cole is now a general. That's what I heard, General Cole. People like that, if we bring them in, then we're able to penetrate, and then we have what we call government recognition. It's possible.
Of course, of course. That's the plan.
It's possible. And I strongly believe that you will discover that there will be some of our mates tí wọ́n tiẹ̀ play drum, tí wọ́n tiẹ̀ fún fèrè, tó yẹ pé member Boys Brigade náà ni wọ́n tọ́ dẹ̀ ti wà ní position, maybe in government, or they have their own business running that they will have interest. So, but if you do it properly, táwọn èèyàn dẹ̀ rí pé okay, our guys is serious, you will be surprised people that will come into it. From what you are doing now, you already started it. So all we need to do, like I said, maybe organize a symposium and tí wọ́n bá fáwọn èèyàn ní enough time, irú àwọn tó wà ní diaspora, minimum of 6 months to get ready, because we all busy. Yàtọ̀ sí àwọn tó yẹ pé a kàn máa wá sẹ́kọ̀ọ́ maybe one or twice in a year. Irú nǹkan bẹ́ẹ̀, irú nsìn, I'll probably be in Lagos in November. So irú yẹn, màá tún fi àkókò yẹn get Bọ̀dá Débọ̀, get gbogbo àwọn tó bá jẹ́ tí wọ́n ti yàn, because from what I heard from Bọ̀dá Débọ̀, I think they have somebody who is the president of the brass association, Nigerian brand Brass Band Association.
Brass Band Association, yeah.
I would like to have a word with him. While doing that, I can call you from Nigeria and then we speak and things like that. Around Mandela, Mandela can organize that. I don't mind. I can kind of coordinate it. Pé, okay, guys, let's just sit down, provide food and everything, drinks, and we sit down with people like our brother, our legend, Bọ̀dá Debo, so in place. And then Bọ̀dá Debo is a very good organizer. So we do something from there and we get you involved and see what we can achieve from there. Àwa Ọlọ́run ti gbàdúrà wa.
Hallelujah.
Understand? So kò ń ṣe pé bóyá mo fẹ́ wá bẹ́ẹ̀ nítorí personal benefit.
Bẹ́ẹ̀ni.
No, I'm only doing that for people who are coming behind.
No, no, no.
God has already benefited me with this.
Olúwa ṣeun.
So
Ah, no.
Tá a ṣe yẹn náà, káwọn èèyàn lè mọ̀ ọ́, kọ́ lè bá wa project ẹ̀ pé this is a very good album done from somebody who's also a Boys Brigade, a Gokos, and see where he find himself. Another, the other person tí mo tún rí tó ṣe, tó jọmọ Boys Brigade tó ṣe album náà ní Ọ̀tọ̀ Lórí. In fact, it was the first one. Òun ló kọ́kọ́ ṣe album. Oyin ní ó ṣe é sórí tape. Orí tape ló ti release album ẹ̀. Tí n bá tún lé dáadáa, I will find the thing, which is very good. And that actually really motivate me pé if Otto can do this, I should be able to, even though I've have the dream when I was in Nigeria, but Ọlọ́run ò fàyè gbà mí.
To do it.
But bí mo débi yìí sí, Ọlọ́run fàyè gbà mí. And I'm carrying the third one.
Olúwa ṣeun.
So, because I promised myself I want to release five albums. So three to go.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ̀gbọ́n, thanks for having you on this program and Amama báwọn náà ṣe ń ṣàdúrà ẹ̀ bí ṣe iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì máa ń rí sí.
Thank you, sir. A máa bá a máa dá yín lóhùn.
In fact, bí lè ṣe máa ń ṣàdúrà yẹn, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín, Ọlọ́run á dúró tì yín, á dúró tì family yín. Ẹ máa gbé wa pọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́ ní agbára Ọlọ́run.
Jésù.
Baba, tá bá ti ṣetán, as usual, I'm still going to talk, talk, talk. I mean, speak with you.
Mo free lẹ́nu. Today is my free day. Mo wà lẹ́kọ̀ọ́ dẹ̀ sí show náà.
So I'm still going to talk. We are going to talk. But then I have to say to our viewers, thank you for watching. Thank you for the money you use for data and your time with us, the way you share this program, your comments, the likes. I want to say thank you, thank you, thank you. We are going to call it a day at this juncture now. So, Ẹ̀gbọ́n, Mo fẹ́ fún yín ní ti Boys Brigade, mo salute yín
Thank you, sir. I appreciate it. I salute always.
Thank you for coming. Ẹ ṣé gan, sir. So we are going to talk later, sir.
You are welcome. Thank you very much.
Okay, Baba. Hi.